Àṣírí ti tú o, àṣírí ti tú, àṣírí ti tú o, àṣírí ti tú, àṣírí ti tú. Àgbàlá Gabriel, àṣírí ti tú o. Àníṣe àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú o, àṣírí ti tú, àṣírí ti tú. Àgbàlá Gabriel, àṣírí ti tú o. Mo ní àṣírí ti tú, àṣírí ti tú o, àṣírí ti tú, àṣírí ti tú. Àṣírí Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti tú. Ẹ rí i pé mo ti ń sọ bọ̀ látẹ̀yìnwá wípé èsì èsì ni kí Àgbàlá Gabriel kó má padà faṣọ péńpé roko ọba. Ẹ rí i pé mo ń sọ fún wa, mo dẹ̀ ń tẹ̀ mọ́ wa létí wípé kò ń ṣe wípé à ń sàsọdùn, kò dẹ̀ ń ṣe wípé à ń sọ àsọjù, kò dẹ̀ ń ṣe wípé bóyá pé à kò látọ̀lọ́kọ̀ fẹ́ràn Àgbàlá Gabriel ni ló fi ń sọ yẹn. Wọ́n lẹ́ni tá a bá wí fún ọba jẹ́ ọgbọ́, ẹni tẹ́ bá tá a bá sọ fún ọba jẹ́ kó gbà, ẹni tá a bá wá sọ fún tí ò bá gbọ́, tara ẹ̀ ni. Ẹni tá a bá sọ fún tí ò bá gbà, tara ẹ̀ ni. Ṣe eré tòótọ́ wà nílẹ̀ lálẹ́ yìí? Ẹ ó gbádùn ẹ̀, ẹ ó gbádùn ètò tó wà nílẹ̀ yìí. Ẹ rí i pé Àgbàlá Gabriel, wọn náà ti ń bò láṣìírí, wọ́n ti ń bò láṣìírí, wọ́n ń bò láṣìírí, wọ́n ń bò láṣìírí lẹ́yọ̀ kejì bọ̀ látẹ̀yìn. Ṣùgbọ́n ibi tó dé dúró yìí sìn yìí, àṣírí Àgbàlá Gabriel ti tú jáde. Àṣírí rẹ̀ ó ti tú jáde. Pípà tí wọ́n pa Àgbàlá Gabriel, ẹsẹ̀ rẹ̀ ti yọ jáde, ó ti ń wọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ọrùn rẹ̀ ti ń mì làkàlàkà báyìí, nítorí wípé ó jẹ́ ẹni tí ó kì í gbọ́ ìmọ̀ràn, ó jẹ́ ẹni tí ó kì í gba ìmọ̀ràn. Ọdẹ rẹ̀, ó jẹ́ ẹni tó yẹ pé kò lè dá jókòó kó ronú láti ronú bí ó sì máa gbé ọ̀rọ̀ ara rẹ̀ gbà nínú Àgbàlá Gabriel Foundation tó lóun ṣe àti church tó lóun ṣe yẹn. Ó jẹ́ wípé láì ní gbà nímọ̀ràn kankan, yóò máa gbára rẹ̀ nímọ̀ràn, yóò dẹ̀ máa ṣiṣẹ́, yóò máa gbára ẹ̀ nímọ̀ràn, yóò dẹ̀ máa ṣiṣẹ́. Ẹ wàá rí wípé àwọn èèyàn ń gbà nímọ̀ràn lọ́tùn, àwọn èèyàn ń gbà nímọ̀ràn lósì, wọ́n ń gbà nímọ̀ràn wájú, wọ́n ń gbà nímọ̀ràn lẹ́yìn, wọ́n ń gbà nímọ̀ràn lókè, wọ́n ń gbà nímọ̀ràn sálẹ̀. Ẹ rí i pé bàbá yìí ketí ikún ni. Bàbá yìí kọ etí ikún ni mo fi máa ń sọ fún wa wípé ajá tó má sọnù, ajá tí ó sọnù sẹ́ ẹni gbọ́ fèrè ọdẹ, ajá tó má sọnù o, ẹni gbọ́ fèrè ọdẹ. Àní ajá tí ó sọnù, ẹni gbọ́ fèrè ọdẹ, ajá tó má sọnù sẹ́ o, ẹni gbọ́ fèrè ọdẹ. Àgbàlá Gabriel ṣetán tó fẹ́ há. Àgbàlá Gabriel ṣetán tó fẹ́ lọ bí òkú rọ́bà. Àgbàlá Gabriel ti múra, ó ń ṣetán láti pàtàn wípé òun ṣe pásítọ̀ rí. Àgbàlá Gabriel ó múra, ó ń ṣetán láti fi aṣọ péńpé roko ọba. Ẹ rí wípé ẹni tí ó bá ní ètò fúnra rẹ̀, ètò ó padà tó. Tẹ́tò bá wá lọ tó, ètò lè lọ tó síbi tí ò dáa. Tó bá wá lọ tó sínú ọgbà ẹ̀wọ̀n, tírú rẹ̀ ń lọ tó ń lọ lóbi 30 years, 40 years mẹ́wọ̀n, ìgbà tí ó bá fi darí àgbà ti dé, irun funfun ti yọ ní gbogbo ara. Èmi fi ń sọ fún un wípé ajá tó má sọnù, ẹnì gbọ́ fèrè ọdẹ, ajá tó má sọnù o, ẹnì gbọ́ fèrè ọdẹ. Àní ajá tí ó sọnù, ẹnì gbọ́ fèrè ọdẹ, ajá tó má sọnù o, ẹnì gbọ́ fèrè ọdẹ. Ẹ jẹ́ bá bínú tó lọ náà bá bọ́rọ̀ yẹn ṣe ká mi lára, torí pé mi ì fẹ́ kí Àgbàlá Gabriel kó fa tó péńpé rúkọ bá. Ṣùgbọ́n àwọn ibi tí ń lọ há sí yìí, àwọn ìrìn àjò tí Àgbàlá Gabriel ń rìn, ìgbésẹ̀ tí Àgbàlá Gabriel tó ń gbé lẹ́yọ̀ kejì lábẹ́lẹ̀ tásìrì rẹ̀ ń tú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, èsì ni kí Àgbàlá Gabriel kó má padà faṣọ péńpé rúkọ ọba. Àgbàlá Gabriel ti há, ó ti há. Kí mo sọ fún yín, ó ti há. Ẹ rí wípé eléyìí á jáde, á sọ tiẹ̀, tọ̀hún á jáde, á sọ tiẹ̀, wọ́n á jáde lẹ́kọ̀ọ́, wọ́n á sọ tiwọn, wọ́n á jáde ńbàdàn, wọ́n á sọ tiwọn. Wọ́n á dàbí ẹni wípé wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n dàbí ẹni wípé wọ́n fẹ́ fa kádàrá rẹ̀ wálẹ̀ ni. Àwọn kan tiẹ̀ ń sọ wípé inú ológo máa ń bí àwọn èèyàn ni, tó nìkan lológo ni, tó nǹkan ní tó nìkan ni pásítọ̀ ni tó ti ń lo jet ni, tó ti ní ṣọ́ọ̀ṣì bí ọ̀nà bíi 50 káàkiri àgbáyé ni. Ṣebí lórí ẹ̀rọ ẹyọ kan tó ń tìka yìí náà ni. Kí ló dé tẹnu ń sọ bẹ́ẹ̀ yẹn?
Kí ló dé tí ẹnu ń sọ ní gbogbo ìgbà? Kí ló dé tí kò lè mú ara rẹ̀ dúró? Kí ló dé tí kò ní òtítọ́ pẹ̀lú òdodo pẹ̀lú iṣẹ́ tó ń ṣe? Àwọn èèyàn ń sọ jáde wípé bá bá yẹn talẹ̀, òjòrò wà ń bẹ̀. Tó bá gbé wọn lọ sí Jerusalem, òjòrò wà ń bẹ̀. Tó bá bá wọn gba owó ní Nàìjíríà yìí ní foundation rẹ̀, òjòrò wà ń bẹ̀. Táwọn obìnrin bá wá sọ́dọ̀ rẹ̀ fúnra lọ́wọ́, òjòrò wà ń bẹ̀. Ẹ wò bá a ṣe ń kà á kalẹ̀. Tẹ́mi dẹ̀ ti ṣàdéhùn fún wa wípé mi ì ní jẹ́ kí tiwa ó di, mi ì dẹ̀ ní jẹ́ kó fò wá ru. Lèmi fi máa ń sọ fún wa wípé ẹ̀yin olórin alálùbáríkà ẹ̀ tẹ̀ ti ń tọ fọ́nrán wa bọ̀ tipẹ́, tẹ̀ ti ń wòran wa bọ̀ tipẹ́, tẹ́ ti subscribe tipẹ́tipẹ́, tẹ́ tẹ notification button, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́. Bàbá mi, mọ́mọ́ mi, jíjẹ mímu yín kò ní nira. Gbogbo àyèkáyè tí oníkálukú bá wà kò ní gbóná mọ́ wa, irinṣẹ́ wo ní kọjú ìjà sí wa. Gbogbo ohun tó ń dùn wá nú, gbogbo tó ń dùn oníkálukú nú, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, Ọlọ́run ní fi bà wá nú jẹ́. Gbogbo àwọn ibi tọ́rọ̀ wa wá kù sí, táwa náà ti mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, pẹ̀lú ògùn tọ́nà ọba, láìpẹ́ láì jìnnà àmọ́ rẹ́rìn àjò arẹ́rìn ìdùnnú. Ẹ̀yin tí ẹ̀ ti ń wo fọ́nrán bọ̀, ẹ̀yin olórí alálùbáríkà èèyàn tí ẹ ò tí subscribe, ẹ̀yin tí ilé ayé yín ti dá tọ́run ó sunwọ̀n, tẹ̀ ń wo fọ́nrán bọ̀ tẹ̀ tí subscribe, pẹ̀lú ẹ̀yin olórí alálùbáríkà ẹ̀ tó pé àkọ́kọ́ leléyìí láti wo fọ́nrán wa, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká subscribe. Ọ̀fẹ́ subscribe, ọ̀fẹ́ notification button, ẹ̀yin ẹ̀dẹ̀ mọ̀ jẹ̀gbádùn ẹ̀. Gbogbo tí bá ti ń lọ pátápátá lórí channel, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Tá bá post video, tá post short, tá bá wà lórí live, táwọn èèyàn comment, ẹni pé reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tí àkọ́kọ́ máa balẹ̀ sọ́dọ̀ yín kújẹ. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín. Ó yá, tẹ̀lé mi ká lọ. Fídíò táwọn ìgàgà jẹ́ káwọ́ sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe, SUBSCRIBE, káfíkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn paradà á di aago 3. Ẹ jẹ́ ká tẹ̀ tó kí ẹ pátápátá. Wọn kùn ní ẹ̀dúdú bí fóònù mi, wọn kò funfun bí fóònù mi, wọ́n wá kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyẹn gangan ni káfíkà tẹ̀. Ìyẹn nípa ti gbẹ notification yẹn, ìtanilólobó nìyẹn túmọ̀ sí. Subscribe yẹn fún wa lórí ọ̀fẹ́ láti wí pé gbogbo àwọn fọ́nrán tá a ti ń ṣe la fi máa ń sọ fún wa wípé tá a bá wo fọ́nrán tuntun tán, ká wò ká tún wò. Tá a bá wo fídíò tuntun tán, ká wò ká tún wò. Àrípàtà tó ìyọ́dún àrògbọ́n kọ́mbẹ́ àríkọ̀kọ́ mbẹ́. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Owó dátò ní jẹ wáyé, ọwọ́ tàbí ń tẹ́yìn òní rọ ká wá padà sẹ́yìn. Subscribe yóò wá fún wa lórí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn pátápátá. Ẹ wá lù wò lọ sẹ́yìn gbáà, ẹ wò lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹ wò lọ sẹ́yìn. Ẹ wá rí i pé ẹ bá ṣe ń wo àwọn fọ́nrán yìí làwọn fídíò tuntun yìí ọmọ yé yín sí. Ibo là ti ń bọ̀ wá, ibo la dé, ibo la dojúkọ, ibo lọ̀rọ̀ Àgbàlá Gabriel ti ń bọ̀, ibo ni ọ̀rọ̀ rẹ̀ ti ń bọ̀, ibo la kó dé, ibo ló dojúkọ, ibo ni ó dojúkọ gangan. Èsì ní kí Àgbàlá Gabriel kó má padà ṣẹ̀wọ̀n. Èsì ní kágbàlá Gabriel kó má padà fàṣọ péńpé roko ọba. Ńlá fi ń ké lóńkálukú ń wé lọ́tún lọ́sì. Ọwọ́ dàbí ẹni wípé àwọn tó ń kìlọ̀ fún àwa tá à ń kìlọ̀ fún, ọwọ́ dàbí ẹni pàwà gangan ni ọ̀tá rẹ̀. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Ẹ rí i pé tí wọ́n bá sọ eléyìí, àwọn tó bá jẹ́ lólùfẹ́ rẹ̀, wọ́n á ní wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n fẹ́ wọ́n ń bínú ògo ni, wọ́n ń bínú ògo ni, wọ́n fẹ́ fọmọ ológo wálẹ̀ ni. Àwọn tí ògo sí nílé wọn, àwọn tó gò ní wù nílé wọn, ẹ wá rí yẹn, ta ní ń bẹ tó gò ní wù nílé ẹ̀? Tí ọba tí wù ń sìn lọ́wọ́ sùúrù, lọ́wọ́ àdúrà, lọ́wọ́ ìjáramọ́ṣẹ́, ògo ọ̀padà wù tí ó pọ̀ nínú ilé kọ̀ọ̀kan àbí àṣẹ. Àwọn èyí tó ti wò, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan kò ní pa wọ́n lọ́jọ́ àìpé, ẹ̀mí wọn ó gùn lọ kárí kése. Kí ni ìtumọ̀ ọlá téèyàn ní? Kí ni ìtumọ̀ ipò téèyàn wà téèyàn mọ ipò yẹn lò? Kí ni ìtumọ̀ advantage tọ́lọ́run fún yàn téèyàn dẹ̀ ń ṣe ẹsẹ̀ gbé, tó ń ṣe ẹsẹ̀ gbé? Ẹ wò ó ńgbà tí ó ṣẹlẹ̀ nígbà yẹ Muyideen, ẹnì pa ti ṣe fídíò sẹ́yìn. Ẹ wo ìmọ̀ràn táwọn èèyàn gbà, ẹ wo ìrìn àjò tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó rìn. Kọ́dẹ̀ ẹni tí ó kàwé rí rárá, tí ò rí ìwé rí, tí ò rí báírò rí, tí ò rí pẹ́ńsù rí, tí ò rí léèwé rí, kò gbọ́dọ̀ mọ rin ìrìn àjò rẹ̀ bẹ́ẹ̀ yẹn ní Àgbàlá Gabriel. Kò ní ètò rárá. Kí ni ẹ̀ ń pè létò? Kò fẹ́ ní foundation rẹ̀ ò létò, chọ́ọ̀chì rẹ̀ ò létò, òun gángan ò létò fúnra ẹ̀, òun gángan ò nípìn nínú ayé ẹ̀, òun gan ò ní do and don't. Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Do and don't. Àwọn nǹkan kan míì ń bẹ tẹ́ pé lọ́kàn ara èèyàn, ẹ ti bára yín dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run pé àwọn nǹkan yìí ní ṣe láyé, àwọn nǹkan yìí mi ní débẹ̀ láyé láyé kan wá gbé wá, mo gbé billions of naira lé lórí, billions of dollars, mi ní ṣe níṣẹ́, mi ní dánwò níṣẹ́. Àwọn eléyìí dẹ̀ ní tí wọ́n bá gbé wá, máa ṣe. Àwọn eléyìí tí wọ́n bá gbé wá, máa ṣe. Tí wọ́n bá gbé àwọn eléyìí wá, ó di dandan kí n ṣe é.
Ẹ má jẹ́ ká tara wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bi orí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí o. Èmi fi máa ń sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tójú bá ti kán, gbogbo ẹnikẹ́ni tí bá ń kánjú, tó bá bọ̀ fàrà, tó bẹ́ sàárín fídíò tàbí tó lọ the end, kírú ẹni bí ọmọ wulẹ̀ wò mọ́, irú ẹni bẹ́ẹ̀ fà kókó ṣòfò, ó sun data náà ni. Torí pé mi máa ń sọ fún wa wípé àwọn fídíò tèmi ń gbé jáde, ó ní kìmí, ó ní wéètì, ó lọ́rìn. À ń gbé àwọn fídíò yìí jáde ká fi rí ẹ̀kọ́ kọ́, kárí làákà ìmújáde ni. Àwọn tó ti ṣubú sínú ọ̀fìn, àwọn tó ti ṣubú sínú ẹ̀gbin, kí wọ́n lè mọ̀ kí lọ́nà àbáyọ fún wọn láti dìde padà, láti wẹra wọn mọ́. Lẹ́nu àwọn tí ò ṣubú, kí lọ́nà àbáyọ fún wọn láti jẹ́ pé kí wọ́n má já sínú kòtò nísìn àbí lọ́jọ́ iwájú. Ìdí tá a fi ń ṣe fídíò jáde ní àwọn hate anybody. À ń bọ́rọ̀ bá ṣe ń lọ ńlá ń gbé jáde, bọ́rọ̀ bá ṣe ń bọ̀ tí ń lọ ibi tó dé ńlá ń gbé jáde. Ẹ rí wípé tẹ bá wo Pásítọ̀ Àgbàlá Gabriel nígbà ayé Muyideen, tá Muyideen wà lọ́dọ̀ rẹ̀, ẹ wọ̀nà tó gbà rí Muyideen. Àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́kọ́ gbé lórí Muyideen? Ẹ jẹ́ ká bára wa sọ tí ń jò títọ́ rọ̀. Ẹ jẹ́ ká bára wa sọ tí ń jò títọ́ rọ̀ òdodo, àkú gbowó mẹ́. Ẹ jẹ́ ká bára wa sọ tí ń jò títọ́. Ká pẹ́rù yín àbírù mi làbá kọ́kọ́ rí Mr Muyideen lọ́jọ́ tá a rí yẹn pẹ̀lú bó ṣe rí yẹn, kí ni number one thing tó yẹ ká kọ́ ṣe fún Mr Muyideen? Kí ni nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ ṣe? Nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ ṣe ni pé ká kọ́ gbọ́kùnrin lọ sí hospital gangan náà. Kéèyàn kọ́ gbé lọ sí hospital, kí wọ́n yẹ inú ẹ̀ wò, kí wọ́n yẹ ta ẹ̀ wò, kó sọ ìrìn àjò rẹ̀ fún dókítà, kó mọrú oògùn tí wọ́n fún, kó mọrú ìtọ́jú tí wọ́n fún, kó mọ́ra rẹ̀ balẹ̀, kó mọ́ ara rẹ̀ balẹ̀. Láti pé sàn dókítà nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, tí dókítà bá ti kọ sàtífíkẹ́tì fún wa pé eléyìí èèyàn lè mú sọ́dọ̀, eléyìí àwọn ti tẹ́sì ẹ̀, gbogbo ntọ́tọ́ làwọn ti ṣe fún, ẹ lè sòrè, ẹ lè sòrè fún. Lẹ́yìn ìgbà yẹn ní ó tó mú wá sí church. Lẹ́yìn ìgbà tó bá mú wá sí church yẹn, dandan ni kó sì ti Mr Muyideen jókòó kalẹ̀ báyìí one on one, tí ó sọ fún freely wípé, "Mr Muyideen, feel free, feel free, ẹ jẹ́ kọ́kàn yín kó wálẹ̀, ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ìrìn àjò wo lẹ́ ń rìn bọ̀ látẹ̀yìn?" Ó gbọ́dọ̀ mọ ìrìn àjò Mr Muyideen kí ìrànlọ́wọ́ tó bẹ̀rẹ̀. Ó gbọ́dọ̀ mọ ìrìn àjò Mr Muyideen láti ìpìlẹ̀ ayé ẹ̀, láti ìgbà tó ti gbájú. Báwo lẹ ṣe rìn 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 tó wá fi di pẹ́ ń ta chájà lé ẹ̀gbẹ́ títì? Níbi ìwádìí yìí ni ó ti mọ̀ bóyá Mr Muyideen ti lówó rí. Níbi ìwádìí yìí ni ó ti mọ̀ pé bóyá Mr Muyideen ti ní ṣọ́ọ̀bù títí ń ta chájà tẹ́lẹ̀, tó jẹ́ ṣọ́ọ̀bù ńláńlá, tó padà wá parun. Nípa píparun yìí, títún káràmásìkí ńlọ́fà tó tuntun fi ń ta chájà lẹ́gbẹ̀ẹ́ títì. Kó ṣèwádìí, kó tẹ Mr Muyideen nínú dáadáa, kó tẹ̀ wọ́n nú. Ọ̀nà wo ló rìn? Báwo ló ṣe tó fi di pé ṣọ́ọ̀bù parun, àbí ọlá tó ní tẹ́lẹ̀ sí parun? Yọmọ tí ọ̀bá wa lọ́lá tẹ́lẹ̀, ìrìn àjò oní ń bá bọ̀, bóun ní ṣe ń rìn tó fi di pé chájà yìí dọ́wọ́ rẹ̀? Bó ló ti rówó? Sóun ló ṣiṣẹ́ rẹ̀ ní tápò ló ṣiṣẹ́ rẹ̀? Iṣẹ́ wo ní í ṣe kó tó di polówó chájà yẹn kó jọ tó pé ń tà? Gbogbo ìwádìí lẹ kí Àgbàlá Gabriel kó ṣe. Gbogbo àwọn ìwádìí ló yẹ kó ṣe fínífíní, pàápàá jùlọ, bo làwọn òbí rẹ̀ wà? Ọmọ ìlú wo ni ẹ́? Irú ìwé wo ló kà? Sóòkà kéwú? Gbogbo àwọn nǹkan yìí ni ó ṣèwádìí rẹ̀ kó tó di wípé yóò tiẹ̀ dáwọ́lé pé yóò ràn ẹ́ lọ́wọ́ rárá. Bàbá rẹ̀ ń kọ́? Ó ní bàbá ni, kò ní bàbá? Yóò ṣàlàyé. Màmá rẹ̀ ń kọ́? Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́? Àwọn àbúrò ń kọ́? Ó kéré ju èèyàn méjì tàbí èèyàn mẹ́ta, Muyideen gbọ́dọ̀ pè wọ́n láàrin ọjọ́ 2 síjọ́ 3 kí wọ́n á bá a lórí ìjókòó ńbẹ̀ yẹn. Wọ́n wàá jọ sọ̀rọ̀ papọ̀, wọ́n mọ̀ rú gbogbo ọ̀rọ̀ tó ti sọ kalẹ̀, wọ́n wọ ọ̀rọ̀ táwọn òbí ẹ̀ náà bá sọ kalẹ̀, wọ́n fi wéra wọn wò. Ǹjẹ́ ẹni tó jẹ́ wípé bóyá wọ́n ti ràn án lọ́wọ́ rí gan tẹ́lẹ̀ ni nínú àwọn mọ̀lẹ́bí, tẹ́lẹ̀ ti kówó iṣẹ́ fún tó ti parẹ́, tẹ́lẹ̀ ti kówó iṣẹ́ fún tó ti parẹ́, tẹ́lẹ̀ ti ṣèrànlọ́wọ́ kan fún tó ti parẹ́, tó dùndùn wípé ń pogún rẹ́ ni yọ́mà. Bóyá dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé òbí ò tiẹ̀ yà sí rárá, tàbí bó òbí gan ọtí ẹ̀ lójútu ara wọn ò lówó lọ́wọ́, òun gangan ní gbìyànjú, yóò mọ̀rú èèyàn tí Mr Muyideen gangan jẹ́ fúnra ẹ̀ nínú ayé, ẹ̀dá tọ́lọ́run dá gangan, bó ti tún rọra ẹ̀ sí. Ẹ rí i pé wọ́n á sọ pé lómi rẹ níbí, ṣùgbọ́n gangan òbíra rẹ̀ rí.
Ẹlòmíì wọn lọ rẹ ni bí ó tún wá túnra rẹ̀ bí. Ibẹ̀ ni ó ti mọ̀rìn àjò Mr Muyideen wípé ó rí èèyàn bí òun náà sì tún túnra ẹ̀ bí, ṣùgbọ́n ìrìn àjò tó lọ́n bá lẹ́dàá ó rìn, òrìrì kẹ́dàá ó rìn. Tàbí kó rí i pé Mr Muyideen rí èèyàn bí òun gangan kò bíra ẹ̀, kò túnra ẹ̀ bí, yóò mọ standard Mr Muyideen, yóò wá mọ ọ̀nà tí ó gbà yọ sí Mr Muyideen. Irú iṣẹ́ wo ló ń fẹ́ gangan? Kí ló wù yín gangan ká ṣe fún yín? Mo tẹ̀ fẹ́ kó yé wa, Mr Muyideen sọ advantage kan nù. Mo fi máa ń sọ fún wa wípé ẹni ó bá lóore ọ̀fẹ́ láti wo fọ́nrán tuntun yẹn tó wò látòwọ́ ẹ̀ wá padà sẹ́yìn. Àwọn fọ́nrán tá a ti ṣe fún Mr Àgbàlá Gabriel Muyideen, ẹ wá wò wọ́n lọ sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe fúnlẹ̀ Yorùbá lóríṣiríṣi, ẹ wò wọ́n lọ sẹ́yìn. Mo fi sọ pé tẹ́ ẹ bá ń wò wọ́n, tiwájú yìí ọmọ yé yín, tiwájú yìí ọmọ yé yín dáadáa, yìí ọmọ yé yín dáadáa. Ọ gbọ́dọ̀ mọ ọkàn Mr Muyideen gangan kó tó di pé ìrìn àjò bẹ̀rẹ̀. Ọ gbọ́dọ̀ mọ ọkàn rẹ̀ gangan pé kí ló wù Mr Muyideen gangan, báwo ló ṣe fẹ́ jẹ́nu ayé, irú ìrìn àjò wo ló wù kó rìn. Ẹlòmíín bẹ, maybe bàbá ń pè school dropout ni, bóyá level 3 lọ́wọ́, bóyá level 2 ló wà tó fi drop out nípa ìlówó lọ́wọ́, bóyá àwé gangan ló wù mú Mr Muyideen kà, bóyá àwé yẹn ní ń kà lọ́wọ́, bóyá kò kàwé rí, bóyá lè kéwú ló ń lọ, bóyá kò lọ lè kéwú rí, bóyá sí ọwọ́ ni, bóyá nǹkan kan ni, yóò mọ èrò ọkàn rẹ̀ gangan. Tó bá ti wá mọ èrò ọkàn Mr Muyideen, wọ́n wàá mọ tí wọ́n ṣiṣẹ́ lé lórí. Gbogbo tí a bá wá dáwọ́ lé ńgbà yẹn, yóò wá yẹ àwọn méjèèjì. Yóò jẹ́ wípé ìrìn àjò tí Mr Muyideen ń fẹ́ fúnra ẹ̀, òní Àgbàlá ń gbé rìn. Gbogbo tágbàlá bá ti wá ń gbé rìn yẹn, bí tọpọlọ Mr Muyideen ò dé tẹ́lẹ̀, tágbàlá bá wá fi kún, yóò mọ̀ dàbí àfikún ni pé èdè ń gẹ̀ẹ́tì kínní yìí o, ó máa ń fàyìn dáadáa o, torí pé Àgbàlá ti mọ ọkàn rẹ̀. Ṣùgbọ́n tó ń dààmú Àgbàlá ń gbà yẹn ni wípé owó lòun fẹ́, eré owó lòun ń sá, kò sí ń tọ́kàn pẹ̀lú àlàáfíà Muyideen. Wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Àlàáfíà yẹn gangan ò concern ẹ̀, kò concern ẹ̀ lọ títí. Ọ̀nà tí wọ́n ń rìn tówó fi jáde, tí ó fi rí ẹ̀tọ́ tiẹ̀ gbà ìlọ́wọ́ concern. Wọn bá wa gba owó yẹn tán kó favour Mr Muyideen, wọn bá wa gba owó yẹn tán kó má padà favour rẹ̀, kò sí tọkàn òun bẹ́ẹ̀. Èrè tiẹ̀ tóun fẹ́ rí, ó ti rí. Ẹ dẹ̀ rí pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ padà já sí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ já sí. Ilé tí Mr Muyideen kọ́ àti gbé jáde níbi fídíò lẹ́yìn Mr Muyideen ní pé òun ò rò pòun ló nílé, kò dájú pòun ló nílé, torí wípé àwọn tó ran òun lọ́wọ́, owó tí wọ́n fi ran òun lọ́wọ́, ilé ni wọ́n fi kọ́, ṣùgbọ́n orí ilé onílẹ̀ ni wọ́n kọ́ ilé lé lórí. Bí Àgbàlá Gabriel ló nílẹ̀, òun ló nílé. Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ wo ìrìn àjò sọ normal bẹ́ẹ̀ yẹn àbí kò normal? Ṣé ìwà ìkà nìyẹn àbí kì í ṣe ìwà ìkà? Ṣé wà òjòrò nìyẹn àbí kò ń ṣe wà òjòrò? Ṣé apanilẹ́kún lọ́jọ́ alẹ́ kọ́ ni Àgbàlá Gabriel yẹn? Ẹ wá dúró owó tí ẹ dá fún Mr Muyideen, ẹ wo báwọn èèyàn ṣe ń bá a dunnú kó ti kúrò nínú òṣì, ó ti kúrò nínú ìyà. Ọmọdé ń bá a dunnú, àgbà ń bá a dunnú, ọkùnrin ń bá a dunnú, obìnrin ń bá a dunnú. Àwọn ará Nàìjíríà yìí ń bá a dunnú, àwọn tó wà lókè òkun náà ń bá a dunnú, torí ẹ̀ náà fi ń juwó, ní ẹ̀ ń juwó sí, ni wọ́n ń juwó sí, làwọn ti Nàìjíríà náà ń juwó sí pé kó kúrò nínú ìyà finally. Ìjọba orí inú ìyà yẹn kúrò? Ṣé Mr Muyideen rí inú ìyà yẹn kúrò? Ó wá dàbí ẹni pé yẹn kúrò nínú frying pan to fire. Mr Muyideen tó wá dẹni tí a tó ń gbé jáde, tí wọ́n ń tọrọ 1 million fún, lẹ́ni tí a ti dá millions of naira fún pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ọ̀yàyà, tí èsì pọ́n force anybody, ní dùnnú pẹ̀lú ayọ̀ tí wọ́n ń send ẹ̀ sí, tinú wọn dẹ̀ ń dùn pé àwọn rí ìyànràn lọ́wọ́. Ẹ̀wù tí ọ̀rẹ́ wá já sí. Ṣé lẹ́yìn ẹsẹ̀ tà fún Mr Muyideen? Kò ṣe tà, kò ṣe tà, àfi tí wọ́n bá tú páànù tí wọ́n tú gbogbo ẹ̀ lẹ́yọ lẹ́yọ. Wọn lọ́tọ̀ lẹ́ni tó nílẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó nílé. Wọn ò sì kówè fún Mr Muyideen láti ìpìlẹ̀ ọ̀ǹtí tọ́rọ̀ tó fẹjú kẹ̀kẹ́ tọ́rọ̀ díjà, ọ̀ǹtí tí wọn kó turan tó rura wọn dé kọ́kọ́rọ́ alátẹ, kó tó di pé kọ́kọ́rọ́ alátẹ pàṣẹ bàbá wa Oríyọmí Hamzat pé ẹyá ẹfun oníwèé rẹ̀. Ìgbà náà sì àwọn kówé jáde àti báírò láti sáìn, láti kọrúkọ. Ẹ wọnú ìdè tí Muyideen wà, ẹ wọnú ìdèkùn tí pásọ Àgbàlá Gabriel tó gbé Muyideen sí, Tó bá jẹ́ pé ẹni tí èsè pásítọ̀ ló bá ní foundation yẹn ni, àwọn pásítọ̀ máa ṣépèlé ní gbogbo ìgbà ni. Wọ́n máa ṣépèlé ni pé léyìí ò kì í ṣẹni Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ò sí lára ẹ̀, àmì Ọlọ́run ò sí lára ẹ̀, àmì Jésù ò sí lára yẹn ni wọ́n máa pariwo pé léyìí ọmọ Ọlọ́run rárá. Ó yẹ kí wọ́n pariwo wọn ni. Pásítọ̀ nìyẹn o. Ẹ wo ìgbésẹ̀ tí pásítọ̀ gbé lórí ọmọ ẹ̀dá. Ó dùnnú, ó wá bànújẹ́. At the end of the day, kí ni ìrìnàjò Muyideen? Ẹ rí i pé back to square one. Wọ́n tún wá ń gbé Muyideen tọrọ 1 million. Ẹ wàá rí yẹn. Ẹ jẹ́ ká padà síbi tá a ti ń bọ̀. Ẹ rí i pé mò ń sọ fún wa wípé èsì ní kí Àgbàlá Gabriel kó má padà faṣọ péńpé lóko ọba, nítorí pé gbogbo tí ń dáwọ́lé ní tó le gidi ni. Gbogbo ìrìn àjò tí ń rìn tó le ní àwọn èèyàn kan wá ń bẹ̀bẹ̀ rẹ̀. Ẹ rí i pé arábìnrin kan wà ní London, ọmọ kan wà ní London tí ń ṣàgbẹnusọ fún nígbà tí Muyideen ṣé ẹ mọ̀ pé ń ṣàgbẹnusọ fún ni. Mo dẹ̀ ń sọ ńgbà yẹn wípé kí ló dé tí Àgbàlá Gabriel gangan ò lè sọ̀rọ̀ jáde fúnra ẹ̀? Gbogbo ìgbà yẹn bó ṣe le tó, ẹ rí i pé kó sọ̀rọ̀ jáde. Màmá yìí ló ń bá a sọ̀rọ̀ lọ́tún, ló ń sọ̀rọ̀ lọ́sì, ló ń gbáwájú, ló ń gbẹ̀yìn, front and back, side to side and side ni màmá yìí ń bá a gbá. Kí ni àárín òun pẹ̀lú màmá yìí ń ṣe yìí? Màmá wa Ìyálájé courtroom, kí ni àárín àwọn méjèèjì? Bóòlù àárín àwọn méjèèjì ṣe rí báyìí? Ṣé màmá yìí ọmọ wa rẹ̀ tẹ́lẹ̀ ni kó tó di wípé wọ́n ń ṣàgbẹnusọ fún un? Àbí wọ́n mọ̀ wá rẹ̀ wọ́n ń bò ó? Àbí màmá yìí ọmọ rárá? Àbásìkò gbà yẹn ni wọ́n mọ̀. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí bí fídíò yìí lèmi fi máa ń sọ fún wa wípé ọkọjá bẹ́ẹ̀. À ń gbé àwọn fídíò yìí kalẹ̀ láti kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, àfi tàbùkù anybody. À ń gbé e kalẹ̀ láti wípé ká fi kọ́gbọ́n. Ẹni tó bá já sírú condition yẹn, kó mọ̀nà tí ó rìn. Ẹni tó bá já sírú ipò yẹn, kó mọ bí ó ṣe tọ́. Má torí wípé ẹnìkan fẹ́ ràn ẹ́ lọ́wọ́, má torí wípé ẹnìkan ń promise rẹ, kó máa fi ọgbọ́n fọgbọ́n fọgbọ́n sọ ẹ́ dẹrú. At the end of the day, oore tó sọ fún ẹ yẹn, ó lè jẹ́ pé etí lásán ni wàá fi gbọ́. Mọ́tò tó lòun máa rà fún ẹ yẹn, ó lè jẹ́ pé etí lásán wàá fi gbọ́. Ilé tó lòun máa kọ́ fún ẹ yẹn, ó lè jẹ́ pé etí lásán wàá fi gbọ́. Ìlú òyìnbó tó lòun máa rẹ̀ yẹn, etí lásán ló fi máa gbọ́. Owó ńláńlá tó lòun máa fún ẹ, dollars, pound sterling, euros, náírà tó lòun máa fún ẹ, at the end of the day, etí lásán ló máa fi gbọ́. Ò ní fọwọ́ ẹ báyìí bà ọ̀dẹ̀ ní fojú rí. Nítorí wípé ẹ rí i pé mò ń sọ, má torí pé èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó o dọ̀dẹ̀. Má torí pé èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó o tijú tijú débi wípé ò ní lè sọnú ẹ jáde. Má torí pé èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó wá fi òríjínà ìwà rẹ gangan pamọ́. Ẹni bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́, bọ̀ bá ń fa sìgá, jẹ́ ọmọ pọ̀ ń fa sìgá o. Yá, ó lè má rí lọ́wọ́ ẹ, but daddy, mummy mi máa ń fa sìgá o. Ibi ilé tẹ rent fún mi yẹn bá ń fa sìgá bẹ́ẹ̀ tí máa ń fẹjọ́ sùn bí mi ṣe ń fa nìyẹn o. Jẹ́ kí wọ́n mọ̀ láti pilẹ̀. Tó o bá mọtí, jẹ́ wọ́n mọ̀. Tó o bá ń fa igbó, jẹ́ wọ́n mọ̀. Tó o bá kúndùn obìnrin, jẹ́ kí wọ́n mọ̀. Bó so ń jẹ lọ bá kúndùn, jẹ́ kí ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́ kó mọ̀, kí wọ́n mọ condition rẹ láti pilẹ̀. Mo fi sọ pé Àgbàlá Gabriel tọ́ bó ti yẹ kó tọ̀ ọ́. At the end of the day ni wọ́n sọ pé Muyideen lọ ta tẹ́tẹ́, Muyideen mọtí, Muyideen rìn káàkiri ìgboro. Ìgboro ti rí yàn, wọ́n pè yàn ní street boy, onírìn káàkiri. Wọ́n pè yàn ní street boy, ọmọ ìgboro, ọwá ní rìn káàkiri. Sọ wá ní camp ọmọ ìgboro sójú kankan mọ́rìn tó ṣeé ṣe sàlédè fi mọ́lẹ̀ kọ́ mọ́ padà máa rú bìkan fífífín. Ẹ wo àárín yẹn, ọ̀nà wo nìyẹn lẹ́jẹ̀ gbà tán fi mọ Pásítọ̀ Àgbàlá Gabriel? Àṣírí ti tú. Èsì ní kí Mr. Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel, kọ́ mọ́ fàṣọ péńpé ló kọ́ bàbí tó tọ́tọ́ bá rò ẹ̀dẹ́ yìí, nítorí pé ẹni tó dúró fún un, ẹni tí ń gbẹnu sọ fún un, tó dúró ńgbà yẹn, tí ń jẹ́rìí rẹ̀ ń gbogbo ọ̀nà, tó dúró nígbà yẹn wípé ẹ lè mógo wálẹ̀, ẹ lè bògo jẹ́ o, ẹ lè máa bọ́ ọmọ ológo, ẹ má torí wípé ó ṣe mistake àbí kò ṣe mistake. Àwọn ò tiẹ̀ gbà kó ṣe mistake. Wọ́n ní Muyideen gangan ìní ọ̀dà, Muyideen gangan ìní ọ̀fọwọ́ síbi ọwọ́ ń gbé, Muyideen gangan ló ṣòro ṣe lóore. Ẹ wàá rí yẹn, ibi tí wọ́n nífẹ̀ẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel dé, ibi táwọn èèyàn ń wò ní wò wípé èèyàn Ọlọ́run ni, irú wọn gbọ́dọ̀ mọ́ dẹ́sẹ̀. Màmá kan wá ní ń bá Pásítọ̀ Àgbàlá Gabriel, ó ń bá a bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ìyálájé courtroom. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àti níbi fídíò yìí ni mo fi sọ wípé èsì Ní kí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́mọ̀ padà faṣọ péńpé roko ọba. Tọ́lá ọmọ tá à ń gbọ́ wípé ẹni sùúrù, ẹ má ti jẹ́ ń bẹ́ speaker, ẹ má ti jẹ́ ń bẹ́. Ẹ jẹ́ agbẹ́tò jáde náà, ẹ jẹ́ kẹ́tò ọ̀sọ́ rẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́, ẹ jẹ́ ká tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́, ká tẹ̀lé dópin. Àṣesọ́jà ni bàbá ọmọ àlẹ́jẹ́lè, bá a ṣe ń gbọ́ ni o, àlẹ́jẹ́lè. Wọ́n ní sọ́jà ni bàbá rẹ̀, wọ́n ní bàbá rẹ̀ sì lé ní bí àpáta pààrà ní fi máa ń kí bàbá rẹ̀ yí pé àpáta pààrà ọkùnrin ogun, àpáta pààrà ọkùnrin ogun, ikú ayé tí ń pàkú jẹ́. Á ẹ wá nìyẹn, wọ́n lápáta pààrà ni bàbá ọmọ yẹn. Á sọ̀rọ̀ débẹ̀, yóò padà yé wa, yóò clear lójú wa. Mo fi ń sọ fún wa wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti wí bó, ó ti wí eléyìí bó, èsì dẹ̀ ni kọ́ mọ́ padà faṣọ péńpé lóko ọba. Èsì ni kọ́ mọ́ padà lówó ju kọ́ ọba o. Èsì ni kọ́ mọ́ padà faṣọ péńpé níkà péńpé lóko ọba, torí pé gbogbo ayé ń ké olóhùn ọ̀gbọ́, gbogbo ayé ń sọ olóhùn ọ̀gbà. Wọ́n ń fẹ̀sùn eléyìí kàn, wọ́n ń fi tọ̀hún kàn, wọ́n ń fi wá kàn, wọ́n ń fẹ̀yìn kàn. Ìgbẹ́ nìkan bá report ẹ látẹ̀kọ́ kò ṣe báyìí, tẹ́nìkan tún dìde ńlùú Ìbàdàn, irú tí wọ́n tètè kó sọ yẹn kí ẹnìkan tó sọ ń bàdàn sí wọ́n mọra wọn rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fídíò kan hàn wá ná. Ẹ jẹ́ kí n fi fídíò yìí kí n fi hàn wá ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu màmá wa kan.
Ẹ má ní màmá Mariam Balógun rárá, ẹ má pè mí síta. Mo wá bẹ̀ yín ni láti ọjọ́ tẹ̀ tí ń ṣe show, mo gbọ́ live yín, mo sì gbọ́ títí tí àsìkò tí ń fi lọ dá ìtinú tó fi tó gbogbo bẹ́ẹ̀ sí kó máa.
Àṣírí Pásítọ̀ Gabriel ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, àṣírí rẹ̀ ti tú, gbogbo tó lòún bò, ẹsẹ̀ rẹ̀ ti hàn ń ta. Ẹ dẹ̀ mọ̀ wípé mi ò lè tẹ́ kí n má ṣàlàyé fídíò láti ìpìlẹ̀, torí wípé ìpìlẹ̀ fídíò gangan ni foundation. Tí ìpìlẹ̀ fídíò bá wá yéèyàn, ìyẹn ti sọnù lórí láì. Bí fídíò yẹn bá ṣe wá ń lọ, tí ń lọ kẹ́jẹ́ kẹ́jẹ́ kẹ́jẹ́, ìgbà tí ó bá fi dáàrin kò ní yé wa mọ́. Lè fi máa ṣàlàyé láti ìpìlẹ̀. Ọ̀rọ̀ Ìyálájé courtroom ni ọ̀rọ̀ yẹn ni wọ́n ń direct ọ̀rọ̀ yẹn sí. Ìyálájé courtroom, màmá yẹn wà l'Amẹ́ríkà. Ó ní màmá wa yìí ń bá sọ̀rọ̀, ó ní wọ́n ń bá sọ̀rọ̀ wípé show tí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ show tí wọ́n ń ṣe, màmá yìí lòun máa ń tẹ̀lé wọn dáadáa. Ó wá ní show màmá Ìyálájé courtroom ń lòun wò títí látàárọ̀ títí tó fi dé àsìkò tíyẹn máa lọ dáná sínú. Ẹgẹ́ darí yẹn sìn yìí, ọ̀rọ̀ lórí òṣè orí ta ni wọ́n ń wo fídíò yẹn lé lórí Pásítọ̀ Àgbàlá Gabriel. Oríṣiríṣi ọ̀ràn títí ń dá, tí ń dá lábẹ́lẹ̀ tí wọ́n ń bò, tí ń dá lábẹ́lẹ̀ tí wọ́n ń bò, tásìrí ẹ̀ padà tú. Ní màmá yìí wá ń sọ̀rọ̀, wọ́n ń bá Ìyálájé courtroom, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ni wọ́n ń bá wọn sọ gangan? Irú ọ̀rọ̀ wo kí wọ́n fẹ́ kí Ìyálájé ó ṣe? Ìgbésẹ̀ wọ́n fẹ́ kí Ìyálájé courtroom ó gbé lórí Pásítọ̀ Àgbàlá Gabriel? Mo wá fẹ́ ká tẹ̀lé màmá yìí kẹ́jẹ́kẹ́jẹ́, ká gbọ́rọ̀ tí wọ́n sọ gangan kó lè yé wa.
Gbogbo bẹ́ẹ̀ ṣe pè wọ́n, gbogbo bí wọ́n ṣe fi yín sọ̀rọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe wọ́ọ̀nù ẹ̀, gbogbo bó ṣe bímọ. Ẹ má bínú, Ìyálájé courtroom. Kíní kan òní mo mú nínú ọ̀rọ̀ yín, ẹni wípé ẹ ti yìn ín nù. Ọmọ bọ́ ni yín, Ìyálájé, sọ́nà Èkìtì lẹ ti wá. Yorùbá àwọn Èkìtì yín kan láwọn yín yàn nù, ipá àwọn ti fi kalẹ̀. Ẹ má yín.
Ẹ jẹ́ kí n ṣàlàyé àárín yẹn kó lè yé wa dáadáa. Ọ̀rọ̀ tí màmá wa yìí ń sọ fún Ìyálájé ni wípé ọ̀rọ̀ tí Ìyálájé ń sọ níbi show wọn tí wọ́n wò yẹn náà, màmá wa yìí wá ń refer sí wípé ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, tí wọ́n ń sọ àwọn ìrírí tí wọ́n ń rí pẹ̀lú rẹ̀, tí wọ́n ń kìlọ̀ fún, tí wọ́n ń bá sọ̀rọ̀, wọ́n wá sọ ọ́ dáàyè kan wípé àwọn ti yin Àgbàlá Gabriel nù. Kí ni ìtumọ̀ yínyìn nù? Ni wípé ẹni tíyàn ti park one side, tẹ́ ti gba sẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ̀ rí tiẹ̀ rò mọ́, tọ́rọ̀ rẹ̀ ọ̀kàn yín, tẹ́ ẹ̀ lè dá sọ́rọ̀ ẹ̀ bọ̀, èyí tó bá pọn dandan tó yẹ kẹ́ ẹ dá sí, tí ò ní tàbùkù bẹ́yìn, tí ò ní dọ̀tí aṣọ àlá yín, tí ò ní kẹ́gbin bá yín, tí ò sì ní kó dọ̀tí bá yín, ilẹ̀ dá sí láti wẹra yín mọ́. Sọ ẹni téèyàn bá ti yìn nù, ẹnìyàn ọ̀dà mọ́nú ayé.
Lọ́dọ̀ tèèyàn kò dáa mọ́, ó dàbí ntó ti pinyìnkìn, ntó ti jẹrà, ntó ti bàjẹ́, ntí ò ní wúlò mọ́, ntẹ́yìn ò lè kà sí mọ́, ntẹ́yìn ò lè kó owó kankan lé lórí mọ́ rárá tọ́, tẹ́yìn ò lè kówó lé lórí mọ́, tẹ́yìn ò lè dúró bí bá ti sọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ pé ọ̀rọ̀ lágbájá lè wọ́n aṣọ yọ kọjá lọ ni. Ẹdún ẹ bá wa dá sí i, báwo kò ní dá yọmọ lọ́ntì ẹni tí wọ́n ti yin irú ẹni bẹ́ẹ̀ nù pé eléyìí ò sẹ́ni tí wọ́n gbọ́dọ̀ máa rí mọ́yàn. Ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel pé kì í ṣẹni tí wọ́n gbọ́dọ̀ mọ̀mọ́yàn. Màmá yẹn àfàmì kábàámọ̀ wípé ta ló ní kó wọ́n mọ̀ gan, ìyẹn Àgbàlá Gabriel. Ta ló ní kó wọ́n mọ̀ gbẹnusọ fún un gan, ìyẹn Àgbàlá Gabriel. Ta ló ní kí wọ́n mọ àwọn papọ̀ gan, ìyẹn Àgbàlá Gabriel. Màmá yóò máa regret, yóò máa kábàámọ̀, yóò máa wá kábàámọ̀ wípé báwo ló ń pẹ̀lú rẹ̀ ṣe rìn táwọn fi pàdé ara wọn tí gbogbo àgbáyé pátápátá, àtọmọ Yorùbá àti tí ẹ̀sẹ̀ Yorùbá tó gbọ́ Yorùbá tí a fi wá mọ àwọn papọ̀. Yóò wá jẹ́ wípé bí wọ́n bá ti rántí Pásítọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú àwọn ìwà rẹ̀, wọ́n máa fi rẹ́ òun náà lára pé irú ìró nìborùn, irú ìró nìborùn, bí ọba wa jọra wọn ni bóun ní èsì máa gbẹnu sọ fún ìwà wọn jọra wọn, ìṣesí wọn jọra wọn. Kódà àwọn ìwà burúkú tí Pásítọ̀ Àgbàlá Gabriel wù, ẹlòmíì ọ̀fẹ́ lè máa sọ pé bákan náà ni ìyá àṣàlẹ̀ lọ́jẹ́ ni màmá ẹ̀ bá fi ní pé òun ti yìn ín náà, òun ti yìn ín náà.
Ìyálájé courtroom, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Wọ́n ní kò ní burúburú kó mọ̀ kó ẹnìkan mọ́ ni, ẹni tí ó kù òun lè yàn ó mà. Látọjọ́ tó ti ń fà lọ́tún, tó ti ń fà lósì yìí, òun gangan, iye palpitation tí ó máa ní, iye anxiety tí ó máa ní, iye panic attack tí ó máa ní, kò ní ṣe kékeré. Ibi tó ti ní guilty mind, ibi tí yóò ti padà sọ pé kò sí nǹkan kan tí mo lè ṣe sí i. Ṣùgbọ́n nǹkan tó burú jù láyé oníkẹ́ni tó like èèyàn ó kẹ́yìn.
Ẹgbọ́n tí màmá wa ń sọ yẹn o, mo fi sọ pé ìpìlẹ̀ fídíò yìí máa ṣàlàyé fún wa dáadáa tí ó yé wa. Tá a bá wá ń bá fídíò lọ, á mọ̀ túmọ̀ fídíò tá à ń wò ìyẹn nípa à ń wo fídíò, à ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Wọ́n ní bí gbogbo bí àwọn èèyàn bí Ìyálájé ṣe ń bá a wí tó, táwọn èèyàn ń pariwo rẹ̀ lọ́tùn, tí ń pariwo ẹ̀ lọ́sì, tí ń fẹ̀sùn kàn wájú, tí ń fẹ̀sùn kàn lẹ́yìn, wípé iye ìpayà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun lọ́mọ̀, ìnira tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́mọ̀, condition tára rẹ̀ wà, àyè tára rẹ̀ wà báyìí, báyé ni bọ́rùn ni òun lọ́mọ̀. Dá àwọn nǹkan mi tó ti ṣẹ̀ṣẹ̀ gbé sẹ́yìn tí ọmọ wò wípé ah, olùwọ́n ṣẹ̀ṣẹ̀ gbé báyìí, olùwọ́n ṣe báyìí. Àwọn nǹkan mi tó lè látúnṣe tí ọmọ rò, àwọn nǹkan mi sì bẹ tí ó rò pé lẹ́yìn ọ̀dà tó ṣe mọ́jà máa bá láyé lọ bẹ́ẹ̀. Ẹ wàá rí yẹn sí báyìí, tó ń lọ́mọ àyè tó wà. Ṣùgbọ́n kí wọ́n ní tí wọ́n sọ wípé Ìyálájé courtroom, condition wo ni wọ́n gbé Pásítọ̀ Àgbàlá Gabriel sí?
Tí èèyàn bá sì like èèyàn lóòótọ́, tó fẹ́ ta ẹrọ̀fọ̀ síyàn lára, wà láìtàláì, èèyàn ó fẹ́ sún. Ṣùgbọ́n ẹ má fi kalẹ̀. Ìyálájé courtroom, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, mo fi títóbi Ọlọ́run Ọba tẹ̀ ń sìn, Jésù Kristi, mo fi bẹ̀ yín ti Násárẹ́tì, ẹ má fi kalẹ̀, ẹ má fi kalẹ̀. He need your type ní àsìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má fi kalẹ̀. Ṣé ẹ wá rí ọmọ tẹ́ ẹ sọ pé ó bí, ẹ ló bí, ṣé ìbejì ni àbí ọmọkùnrin méjì ẹ differently ẹni ó bí síta? Ní ayé ìgbà táwa gbọ́n, Ìyálájé courtroom.
Ẹ gbọ́ àárín yẹn o, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àárín yẹn dáadáa o. Àwọn màmá wa yín sọ fún Ìyálájé courtroom wípé ká má fi Pásítọ̀ Àgbàlá Gabriel kalẹ̀. Ẹni yìí èso ọmọ kékeré o, ẹni tó ti tójú bọ́ ni ẹ sọ pé kó má fi kalẹ̀ o. Ẹni tó jẹ́ wípé ẹgbẹ́ rẹ̀ wà ní òyìnbó tí ń họ́sù, tí ọ̀rẹ́ òbí kankan dúró tì í, tí ń já ọmọ ní ìjà lọ́hùn, irú wọn ní send owó sí o léyìí tí ò mórè yìí. Irú wọn ní ń fi òtútù para wọn lọ́hùn-ún nínú òjò, nínú òtútù, nínú ọyẹ́ burúkú, táwọn ń kówó jọ, tí wọ́n ń ṣiṣẹ́ kárakára díẹ̀ náà tí kò sí sinmi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ń kówó ránṣẹ́ sí bàbá yìí láti pé kó máa fi ṣàánú, táwọn nígbàgbọ́ nínú rẹ̀. Ní màmá yìí wá ń ṣàlàyé fún Ìyálájé kóòtù wípé kán má fi kalẹ̀, kí wọ́n má fi kalẹ̀, kán má wòran, kán má fi kalẹ̀ rárá o. Wípé ọmọ tí wọ́n dẹ̀ ń sọ yẹn, ìbejì tí wọ́n ń sọ yẹn, sẹ́yọ kọ̀ọ̀kan ló bí ni àbóbí papọ̀? Ẹ̀wà nìyẹn. So wọ́n ń sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel. Ṣé ẹ mọ̀ pé ó ti níyàwó ńlẹ̀ àbẹ́ mọ̀? Bẹ́ẹ̀ bá mọ̀, èmi ọ̀sọ̀ fún yóò ti níyàwó.
Ó ti níyàwó, ó dẹ̀ yẹ kí fídíò yẹn á gbé jáde lọ́tọ̀ ní, but ìmẹ̀nubà fẹ́fẹ́rẹ́fẹ́. À ń wúgbọ́ àlẹ́jẹ́ lè pé obìnrin, obìnrin, obìnrin ìyàwó rẹ̀ ń bí. Obìnrin, obìnrin, obìnrin ìyàwó rẹ̀ ń bí. Bóyá náà ló wá fà á, a lè sọ. Ṣùgbọ́n tó yẹ kí pásítọ̀ máa rìn bẹ́ẹ̀ àbí kí wọ́n ka ọmọ kan pé kì í sọmọ. Ẹ wo TB Joshua, Pásítọ̀ TB Joshua, bí ẹni pé ọmọ ẹyọ ọ̀kan àbí méjì àbí mẹ́ta lòun náà bí, obìnrin gbogbo wọn. Obìnrin ni gbogbo wọn bá ṣe ń gbà lẹ́jẹ́ lè. Bàbá yìí ń dẹ̀rù pé bímọ ta, ìyẹn Pásítọ̀ TB Joshua. Mi rò pé bí single ọmọ ẹyọ ọ̀kan síta. Ẹ wo bọ́dà mọ́ yẹn ṣe pọ̀ tó. Ẹ wo bí ọ̀rọ̀ rẹ̀ ṣe pọ̀ tó, bí ìyẹn ṣe pọ̀ tó. Ẹ wá wo Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ rí i pé obìnrin wọn lòun náà ń bí. Obìnrin, obìnrin ní ń bí. Kí ló fà tí fi ń bí obìnrin obìnrin? Kí ló fà tí fi ń bí obìnrin obìnrin jọ? Èyí àwọn èyí tí wọ́n ń ṣe ń tà ń sìn yìí, ẹ rí i pé ẹsẹ̀ ọ̀kan ti yọ kalẹ̀. Tẹ́lẹ̀ ìbádé àníyá, pásítọ̀ Àgbàlá Gabriel kọjá bẹ́ẹ̀ o, ọkọjá bẹ́ẹ̀ o. Kódà kì í ṣe pásítọ̀ náà ẹ̀kọ́ máa ṣe iṣẹ́ àwọn tí ń ṣe ìbálòpọ̀ òwò yẹn iná yẹ kí pásítọ̀ Àgbàlá Gabriel máa ṣe. Ipò máa ń pa kínní yìí pọ̀ débi wípé ha pé ó kọjá bẹ́ẹ̀. Òun ọmọ pé pásítọ̀ dùn tó bá òun, òun ọmọ pé pásítọ̀ ń gbọ́ ń pẹ̀ tó bá yẹn, òun ọmọ pé pásítọ̀ dá a mọ̀ tó bá yẹn. Ó mì ń lògbòlògbò bí alákọ̀ọ́kọ́ táwọn kọ́ sí ha ó kọjá bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì táwọn ṣe pabambarì, ẹlẹ́ẹ̀kẹta ọgbọ̀n òun yànnàyànnà. At the end of the day, kò fóun kankan, kò fóun ní nǹkan kan o. Dẹni tó gbéra láti ìlú rẹ̀, bóyá Èkó ni, tó wá wá sí Ìbàdàn lọ́dọ̀ Àgbàlá Gabriel, tí ò wá rí múdúró ní foundation, tí ò rí múdúró ní church, tó wá jẹ́ pé hòtẹ́ẹ̀lì ni ló ti lọ bá a. Ṣé yẹn gangan ṣé ìrànlọ́wọ́ ló wá wá? Òun náà wá fi òbò dídó, okó dídó dá sí tolúwa ni. Ẹ wàá rí yẹn tẹ́lẹ̀ ìbá wá wí kò ṣe bẹ́ẹ̀ o. Bí tàwọn bá sọ wá nírọ́ wọn ń pamọ́. Ṣùgbọ́n nísìnyìí ìkan ti há mọ́ lọ́rùn pátápátá tí ò dẹ̀ lè yẹ ẹ́. Ìlà ń bá bọ̀ yẹ tẹ̀lé mi, tí ò lè yẹ ẹ́ pátápátá, tí ò rí kọ̀, tí kò rí kọ̀. Bá a ṣe wá ń gbọ́ àlẹ́jẹ́ lè, wọ́n ní sọ́jà ń bàbá ọmọ yẹn, wọ́n ní sọ́jà ní bàbá rẹ̀. Wọ́n ní bàbá rẹ̀ ti dúró wá lé wípé èsì ní pásítọ̀ Àgbàlá Gabriel tí ó bá fi aṣọ péńpé roko ọba. Ẹ wà rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Fi ọmọ kéékèèké sí ipò àlùfáà. Àlùfáà ọmọ kéékèèké kò kí ń ṣe é. Ẹ mọ ìdí? Nítorí tó jẹ́ pé wọ́n bá alára sọ̀rọ̀, wọ́n bá ajérò sọ̀rọ̀. Ìgbà tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì sún síwájú, òun ni wọ́n ń fi ọmọ kéékèèké, òun ni wọ́n fi ń ṣe olórí ẹ̀sìn. Ẹ jẹ́ kí n sọ physiology of ṣìnà fún yín. Ọ̀pọ̀ ìgbà ṣìnà.
Màmá wa, ẹ dúró náà méjì sọ, mo fẹ́ kí n clear àárín yẹn. Ẹ rí i pé màmá wa ń láàyè wa wípé láyé ìjọ òun, ẹ lè ẹ́ bá rí ọmọ kékeré níbi pásítọ̀. Òótọ́ dẹ̀ ni, mi gan gbájúbà. Ẹ lè rí ọmọ kékeré níbi pásítọ̀. Gbogbo àwọn pásítọ̀sì àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Gbogbo àwọn pastors pátápátá tí mo mọ̀ látòkè délẹ̀, kò sọmọ kékeré nu wọn. Deacon ni, reverend ni, àgbàlagbà ń gbogbo wọn tí wọ́n ti lọ́nú ayé gan, tí wọ́n ti nírìírí. Irú wọn èsì ẹsẹ̀ gbé, wọn kì í ṣẹ̀ṣẹ̀ gbé rárá. Gbọ̀ngbà tó ti di ayé ìgbàlódé tí wọ́n ti ń fún àwọn ọ̀dọ́ láàyè láti di pásítọ̀, láyé ìgbà yẹn ni Christianity ti ń bàjẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Láti ìgbà yẹn ni wọ́n ti ń fi àbùkù kẹ̀sìn Christianity. Láti ìgbà yẹn ni wọ́n ti ń fojú Kristi gbolẹ̀, tójú ń ta Kristi gan. Láti ìgbà yẹn ni wọ́n ti ń po Kristi mọ́nú ẹ̀rọ̀fọ̀ láwọn ọ̀dọ́ yìí. Oríṣiríṣi ìwà ìlà ń rí lọ́dọ̀ wọn. Ọ̀tọ̀ làwọn tí ń pa wọ́n ń ṣe mírèkù, tí láwọn ń ṣe mírèkù, àwọn ń gba àwọn èèyàn kalẹ̀. Ẹ wo oríṣiríṣi nǹkan àbàmì tí ń ká mọ́ wọn lọ́wọ́. Ẹ wo oríṣiríṣi iṣẹ́ láabi tí wọ́n ń ṣe.
Ẹ wo oríṣiríṣi iṣẹ́ tí ò ṣe fetí gbọ́, téèyàn ò gbọ́dọ̀ rokan rẹ̀ wípé olórí ìjọ inú ń dánwò. Ẹ wo orú ọkùnrin tí wọ́n gbé jáde ń jọ́ sí, girlfriend rẹ̀ nínú church yẹn ni ló lò ni wọ́n fi ṣètùtù sínú church. Àṣírí padà tú nínú church náà, wọ́n bò mọ́. Ẹ wo oríṣiríṣi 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 tá a ti ń rí, tá a ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì, tí ó dẹ̀ ṣe pé rọ́ni táwọn gangan fẹnu confam. Àwọn míì bá débi wípé wọ́n ń ta ẹran èèyàn àlẹ́jẹ́lẹ̀, wọ́n ń ta ẹran èèyàn látàrí pé pásítọ̀ là ń ṣe, pásítọ̀ là ń ṣe. Àwọn míì ń bẹ, wọ́n ń fi àwọn ọmọ ṣògùn, wọ́n ń fẹ́ èèyàn ṣògùn, wọ́n ń ṣe fúnra wọn, wọ́n ń ṣe fáwọn ọmọ ìjọ, wọ́n ń ṣe fáwọn èèyàn. Àwọn míì ń bẹ, wọ́n ní court nínú church, wọ́n láwọn ọmọ ọ̀daràn, àwọn jàǹdùkú tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́. Àwọn tó bá lọ bá wọn wípé àwọn wà ràn lọ́wọ́, àwọn wá gbàdúrà, ẹlòmíì ti ní owó wípé ọ̀nà wo lówó òun ò fi ní parẹ́. Ìgbà bá ti sọ gbogbo ọkàn rẹ̀ fún pásítọ̀, tó fà àwọn àkáǹtì rẹ̀ hàn pásítọ̀ pé, "Pásítọ̀, ẹ ṣàánú mi, bí mi ò ṣe ní kún kékeré, bọ́rọ̀ yìí ò ṣe ní parẹ́, mi ìdẹ̀ kí n sọ̀lẹ́ mi kí nànà kùnà, ẹ bá mi gbàdúrà, ẹ bá mi ṣe àájò," àbí òun náà máa ń pè é. Ibẹ̀ wọ́n ti fún un lọ́rùn mọ́lẹ̀, ibẹ̀ wọ́n ti gbé ntí èsè tiẹ̀ fún un. Ẹ má jẹ́ ká tara wa. Àlejò wọn lòun ṣe tó jẹun àbómu nǹkan, ó sùn lọ ni. Bí wọ́n ṣe dùnú tí wọ́n kún páàtì tí wọ́n tún máa tà á, wọ́n gbàgbọ́ wákàtí. Ẹ̀rí póríṣiríṣi là ń rí lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rí póríṣiríṣi là ń gbọ́. Ìgbà táwọn ọ̀dọ́ yìí tó ti di pé wọ́n di pásítọ̀, láyé Christianity ti ń fọ́, ní ayé Christianity ti ń bàjẹ́, ní ẹ̀sìn Christianity ti rógo, ní ẹ̀sìn Christianity làwọn èèyàn ti ń fojú àgbákò wò wípé àwọn pastors wọ́n ṣòro lọ bá, wípé èèyàn ń bòrè lọ́dọ̀ wọn. Àwọn pastors wọ́n ṣòro lọ bá o, wípé mò ń bàánú lọ sọ́dọ̀ wọn, torí pé bá gbóúnjẹ fún ẹ, ẹ̀rù ọmọ bà ẹ́ láti jẹ. Tí wọ́n bá gbómi fún ẹ, ẹ̀rù ọmọ bà ẹ́ láti mú. Tí wọ́n bá fún ẹ ní ẹlẹ́rìndòdò, ẹ̀rù ọmọ bà ẹ́ láti mú. Tí wọ́n bá ní wọ́n bá wọn nu yàrá kan àti bá wọn wọbẹ̀, yọ̀ọ́kà ẹ láyà. Oríṣiríṣi iṣẹ́ láabi ni àwọn ńlọ́pọ̀jù táwọn ọ̀dọ́ yìí ń ṣe, tó wá jẹ́ wípé wọ́n fi ń kó bá àwọn pastors yòókù. Táwa lè pé gbogbo wọn ní ọ̀dá ni, kì í ṣe pé gbogbo wọn ní ọ̀dá. Àwọn pásítọ̀ tó dá sí pọ̀ láyé, wọ́n pọ̀, but àwọn tí ọ̀dà yìí, wọ́n ti bo àwọn tó dá mọ́lẹ̀, wọ́n ti bògo wọn mọ́lẹ̀, wọ́n ti borúkọ wọn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló ń kálukú wá ń lé. Ẹ wò láìpẹ́ yìí, pásítọ̀ kan tó lu ọmọ mẹ́rin pa, ọmọ màmá mẹ́rin, látàrí pé fẹ́ fi wọ́n sóògùn, tásìrí ẹ̀ padà tú. Gbogbo dúkìá tó ní láyé pátápátá ni wọ́n run, ni wọ́n jóná, wọ́n sunlé ẹ̀ ná. Gbogbo dúkìá pátápátá ni wọ́n sun ná. Ẹ wo orúgbé ayé yẹn, kí pásítọ̀ lu ọmọ ìyá mẹ́rin papọ̀ lẹ́ẹ̀kan náà, ó sì pa wọ́n látàrí wípé ó fẹ́ fi wọ́n ṣètùtù ọlà bí ṣe ń ṣe bọ̀. Ẹ wàá nìyẹn. Ẹ wá wo iṣẹ́ táwọn ọ̀dọ́ yìí ń túwò. Ẹ rí i pé àwọn obìnrin gan ọ̀jọ́ wọn lójú. Ìbásùn ìbásùn ni wọ́n ń ṣe fáwọn obìnrin. Ìbásùn ìbásùn ni o. Wọ́n ń bá wọn sùn ni, wọ́n ń bẹ̀gbọ́n bábúrò sùn, wọ́n ń bá ìyá bọ́mọ sùn, látàrí wípé daddy wa, daddy wa, daddy wa. Ẹlòmíì, àpọ́nlé tí ò ṣe fọ́kọ ẹ̀rí láyé, ìtẹríba tí ò fún ọkọ ẹ̀ rí, àpọ́nlé tí ò fún ọkọ ẹ̀ rí. Ẹlò obìnrin mi ò kúnlẹ̀ fọ́kọ ẹ̀ rí láyé tẹ́ ti fẹ́ra wọn. Níjọ́ wọn kọ́ fẹ́ra wọn tó kúnlẹ̀ nìkúnlẹ̀ mọ́. Daddy, daddy, pásítọ̀ wa, bàbá wa, bàbá wa ní Olúwa ni wọ́n mọ̀ pariwo. Oúnjẹ tó dáa jù, pásítọ̀ wọn ó ṣe wá fún. Gift tó dáa jù láyé, pásítọ̀ ni wọ́n wàá gbé fún. Ọkọ tó fẹ́ sílé gan kò gbádùn omi, kò gbádùn ẹ̀ rárá. Lásìkò tọkọ tí bàbá wa, tí bàbá rẹ̀ bá bọ́ra lẹ̀ yín ọkọ rẹ̀ wípé òní yìí káwọn sùn, káwọn gbádùn ara wọn. "Ah ah, daddy ní ká wá church, daddy ní ká wá church, ìṣòru wà, ìṣòru wà ọlọ́jọ́ 7." Ah ah, ọkọ máa pariwo, kò ní mọ̀gbà tó máa ké. Ṣé bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ parí ìṣòru ọlọ́jọ́ 15 jẹ̀ta ni? Ìṣòru ọlọ́jọ́ 15 tó súnlé, 15 days, ìjẹta ló parí, ó tún lọ òmíì lónìí, ìṣòru ọlọ́jọ́ 7. Èyí tó parí ọlọ́jọ́ 15 yẹn, ẹ ti ṣètò lóṣù kan sẹ́yìn. Obìnrin mi ò súnlé mọ́, ọkọ rẹ̀ ò rójú ẹ̀ ńlẹ̀ mọ́, kò dá ọkọ rẹ̀ ò dójú ẹ̀ mọ̀mọ́, kò dójú ọkọ mọ̀mọ́. Pásítọ̀ wa, Bàbá wa, bàbá wa ní Olúwa, daddy wa ni wọ́n ń pariwo. Ó wá jẹ́ pé daddy ìní yànnàná gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀wì táyé dà, ó wá ṣòro kẹtọ́ lè láwọn àgbàlagbà pásítọ̀ ń bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí màmá wa ṣe ń sọ, èmi ò jẹ́rìí wọn o, ṣùgbọ́n ó ṣòro kẹtọ́ lè bá àwọn àgbàlagbà yẹn ń bẹ̀ yẹn láyé ìjọ́un. Nísìnyìí ńkọ́, gbogbo ẹ ti fọ́jú papọ̀. Wọ́n ti baṣẹ́ pásítọ̀ yẹn gangan jẹ́, wọ́n ti fọ́ lójú. Orúkọ rere, orúkọ ẹwà tí pásítọ̀ ní tẹ́lẹ̀, wọ́n ti fi ọ̀dà dúdú kùn ún. Tí a bá gbọ́ pásítọ̀ lásán, ẹ̀rù ń ba oníkálukú ni, à nígbàgbọ́ nu wọn mọ́ torí àwọn iṣẹ́ burúkú, iṣẹ́ láabi tí wọ́n ń ṣe yìí. Ibo ni wọ́n ń bá ayé lọ gangan? Ibo ni wọ́n ń bá ayé lọ? Kí wọ́n ń wá gan? Kí ni wọ́n sọnù nínú ayé? Ẹ wàá rí wípé ibi tí wọ́n bẹ́ẹ̀ sì yí gangan lọ, Jésù gan tí wọ́n bá dé ọ̀run, ẹkún ní ọmọ sọ fún wọn.
Physiology of sìná fún yín. Ọ̀pọ̀ ìgbà sìná ó ṣòro restrict o, sìná ṣòro restrict ní ọ̀pọ̀ ìgbà. Tí a rí gbogbo bí wọ́n ṣe ní ayé ìgbà tí Pentecostal Church dé, Apostolic Faith tí ó ní the first Pentecostal church, kó tó kan ti bàbá Kúmúyì, kó tó sẹ̀mọ́ kan ti àwọn tí wọ́n ń ṣe aṣọ tí wọ́n ń wọ̀ lọ ṣọ́ọ̀ṣì láyé ìgbà náà, ó débí, ó débí, ó débí, ó sì kó dé kókósẹ̀. Wọ́n sì wé àwọn fìlà kan báyìí tó jẹ́ pé irun èèyàn gan kò ní yọ, ó ti ṣe wù tó mọ. Kí ni wọ́n fi gbogbo yẹn prevent? Wọ́n fi ń prevent sìná ni o, màmá ìyálájé, wọ́n fi ń prevent sìná ni. Tá a bá wo aṣọ tí Mary, mother of Jesus, wọ̀, ẹ rí i pé wọ́n dress ẹ̀ látòrí délẹ̀. Wọ́n fi ń prevent sìná ni. Kò sí nǹkan kan. Ìjáàbù tá à ń wọ̀ yìí, wọ́n fi ń prevent sìná ni. Wọ́n kàn sọ di dandan ni, wọ́n fi ń prevent sìná ni, nítorí tó jẹ́ pé kò ní yọ shape yín, kò ní yọ irú irun tẹ́ ẹ ní, kò ní yọ gbogbo ibi nìkan, kò ní yóò yọ. Ṣé ẹ wá rí àwọn èèyàn wa tó jẹ́ pé tí wọ́n bá ń lọ, wọ́n kó ọmú tí ó tó báyìí, wọ́n kó àyà tí ó tó báyìí? Nǹkan méjì ni wọ́n fi máa ń ṣe sìná o, and at times it's difficult to control it: ojú àti ọpọlọ. Tí ẹnìkan bá ń gbé àyà bọ̀, tí ojú bá ti rí, optic nerve bá ti rí, ìyálájẹ courtroom, yóò send image, picture, yóò send rẹ̀ sí occipital lobes ọpọlọ, one aspect of our ọpọlọ tó máa ń interpret image, tó sì máa ń sọ nǹkan tó máa ń rán yàn létí nǹkan tó ti ṣẹlẹ̀ pẹ̀lú rẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú parietal lobes wa. The moment tí ó bá ti send sí optic nerve, tí occipital lobes tó gbé, tó gbà á lọ́wọ́ optic nerve báyìí, tó gbà á lọ́wọ́ rẹ̀, kí ni yóò ṣe? Yóò interpret kíní wípé ọmú mọ̀ nìyí. Parietal lobes àti àwọn ibì kọ̀ọ̀kan ní ọpọlọ wa, wọ́n sọ nǹkan tí wọ́n fi ń ṣe. Mo ti sọ pé brain cannot differentiate reality from unreality. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n lọ ń gbé ọmú àti ìdí àti kinní tí wọ́n lọ ń gbé bá wọn, àwọn ni kẹ́ ẹ jẹ́ ká kìlọ̀ sí. Ṣe rí nǹkan ọmọkùnrin ọmọ anointing o, sìná ọpọlọ àtojú là fi ń ṣe, kò mọ anointing wà láìtàláì, kò mọ anointing. Ṣùgbọ́n Ọlọ́run Ọba yóò kọ́ Àgbàlá Gabriel mọ́ ṣe tí yóò fi lè kóra rẹ̀ níjàánu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Ẹ gbọ́ àárín yẹn o. Wọ́n sọ̀rọ̀ lọ nípa sìná, ọ̀nà tí sìná ń gbà wáyé nínú church, láwùjọ, bó ṣe ń ṣẹlẹ̀ ni wọ́n ṣàlàyé yẹn. Wọ́n wá fi kún un wípé Ọlọ́run yóò kó Pásítọ̀ Àgbàlá Gabriel yọ. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Wíṣìn pé Àgbàlá Gabriel ti jìn sọ́fìn rẹ̀, ó ti bọ́ sínú odò sìná. Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti bọ́ sínú kànga sìná tí ò lè jáde mọ́. Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti bọ́ sínú òkun alágbálúgbú omi sìná tó kùn ń tì káàkiri, tó ń tì káàkiri. Àwọn ẹja ńláńlá ní ń wò lọ́ọ̀kan yìí, àwọn erinmidò ní ń wò lọ́ọ̀kan yìí, àwọn èjòlá nú omi ní ń wò lọ́ọ̀kan yìí. Èsì ni kí Pásítọ̀ Àgbàlá Gabriel ọmọ rì sínú odò sìná. Èsì ni kọ́ mọ́ rì sínú odò sìná làbí ń pariwo o, nítorí wípé ibi tó ń bá a lọ yìí, ọ̀tọ̀ làwọn àgbákò tí ń bẹ bí sìná gan, ọ̀tọ̀ ni àwọn àgbákò alágbálúgbú àgbákò tí ń bẹ tó dìrọ̀ mọ́ sìná, ká tó wá wí pé n tó tún yí i ká.
Àwọn tó ń bá ṣe sìná yìí, àwọn béèyàn wọn ṣe jẹ́. Ṣe àpẹẹrẹ tó bá yàwó yàwó sún àgbákò ní wá, tó bá ní wọn ò ní mọ̀ tí ẹ bá mọ̀ dẹ́n, tó bá ní nǹkan ò sí lára rẹ̀, tọkọ ti fi nǹkan hàn lára tí ń jó oògùn dúdú abẹnugọ̀ngọ̀, tó lọ lu oògùn, ẹ rí i pé oríṣiríṣi obìnrin míì wà nílé ọkọ, pákéjì tí ó gbé wá pákéjì ọmọge ni, òun ò sí nílé ọkọ, ọkọ dẹ̀ ti fi nǹkan lé lára tó ń gbọ́ ọmọ. Ń ló mú kí àwọn pásítọ̀ mi ò lu mọ́gùn. Ẹ gbogbo ẹ̀ náà là ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì, là ń rí i. A ti gbọ́ pásítọ̀ bíi mẹ́ta mẹ́rin tó ti lu mọ́gùn rí. A yìí ti gbọ́ babaláwo tó lu mọ́gùn lórí ìyàwó pásítọ̀. Kí ni mọ́gùn wá dára ìyàwó pásítọ̀? Ní tó mú ìyàwó pásítọ̀ tó fi ní mọ́gùn lára, ṣé pásítọ̀ gan ò lè lu mọ́gùn lára ìyàwó ìyàwó? Àwọn obìnrin tó dẹ̀ ń wá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá, wọn à ní sọ ìdí bí wọ́n ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ọkọ, ṣùgbọ́n ní fèsì ọmọge, pákéjì dáná ó gbé wá, pákéjì ọmọge ni, torí pé ó mọ̀ wọ́n rí, ò mọ̀ wọ́n délé. Gbogbo wọn lòún ńlá, gbogbo wọn ló ń gùn. Lẹ́ńkò ń ṣe gbogbo àyà lọkùnrin máa ń gùn. Gẹ́gẹ́ bá bàbá wa ṣe máa ń sọ níbi ìrírí ayé wa, ní àyà mi ń bẹ tọkùnrin mi bá ilé gùn ún, kó ní gbogbo ayé yìí dúkìá, dúkìá náà parẹ́. Dúkìá yẹn máa parẹ́ lójú ayé rẹ̀ ni, kì í ṣe pé lẹ́yìn ẹ̀. Gbogbo tó bá lè wù kó ní láyé, kó lóòdù já Dangote lọ, tọ́bẹ̀ ti fàyàkàyà pẹ̀lú obìnrin tí ò yẹ kó fàyàkàyà, dúkìá rẹ̀ ó parẹ́. Ẹlòmíín bẹ, dúkìá ò ní parẹ́, aṣọ iyì, aṣọ àlùbáríkà, aṣọ àánú ti kúrò lára ẹ̀. Bí ó sì máa bá yí lọ nìyẹn. Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n máa ṣe pásítọ̀, wọ́n máa níyì. Gbogbo ibi tó bá dé, àbùkù ló wọ́n máa kàn. Ó sì nímọ̀ ju àwọn tí níyì yẹn lọ. Ó lẹ́kọ̀ọ́ Bíbélì, ó nímọ̀ Ọlọ́run jù wọ́n lọ, ṣùgbọ́n ó ti lọ gun obìnrin olóbìnrin tí ó yẹ kó gùn. Ó ti lọ fàyàkíyà pẹ̀lú àgbákò. Ilé ayé ẹ̀ ti dàrú, òun ò dẹ̀ ní mọ̀. Pásítọ̀ mi ló tún máa ríran sí i wípé, "Pásítọ̀, ẹ̀ check ara yín o, òun rí iná nígbà yá yín, iná ní ń jó bùlàbùlà nígbà yá yín yẹn." Ẹ wá rí yẹn. So ẹ wo ìrìn táwọn pásítọ̀ yìí rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé àgbákò rìn ni, àgbákò ìrìn. Ọkàn di dandan ká sin lọ́hùn ni. Ọkùnrin mi fẹ́ lè bá ìyàwó ẹ̀ kọ́ mọ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́. Yíà, ọkùnrin mi lè sọ fún ìyàwó ẹ̀ mọ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́ rárá rárá, má dé ṣọ́ọ̀ṣì mọ́, torí wọ́n máa ti ń ṣẹlẹ̀. Àwọn ṣọ́ọ̀ṣì míì wà, tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní lọ, níwárí ó ti máa yí padà ńlé. "Ah, daddy wa, daddy wa, daddy wa là gbọ́dọ̀ ṣèyí, daddy wa gbọ́dọ̀ sọ̀hún." Wọ́n pẹ̀lú ọkọ ẹ fẹ́ sùn nulẹ̀, ọwọ́ pátá, ọwọ́ skirt, o tún wọ jeans trousers, o fún belt sùn, ọwọ́ shirt, o tún wọ sweater, o gbó bọ́tì yìí lóde, o dẹ̀ ló sùn pẹ̀lú ọkọ ẹ lórí bẹ́ẹ̀dì. Ọkọ máa kúnlẹ̀, a máa bẹ̀ ẹ́. Wọ́n máa sọ fún wípé daddy yín ní church ọlẹ́ gbọ́dọ̀ sún hòhò mọ́ pẹ̀lú ọkọ yín. Ẹ wo ibi tí ayé ń lọ, tí ọ̀pọ̀lọpọ̀ wá ń fi ilé ìjọsìn tí wọ́n fi ń dalé mọ̀lẹ́bí rú, tí ọ̀pọ̀lọpọ̀ ń fi ilé ìjọsìn tí wọ́n fi ń túlé mọ̀lẹ́bí ká, kí àwọn obìnrin yóò lè mójú wọn, kí wọ́n lè má ka ọkọ wọn sí, kí wọ́n lè má ka ọkọ wọn kún. Gbogbo tọkọ wọn bá ń sọ fún wọn, kọkọ wọn má níyì wájú wọn mọ́. Ọkọ wọn tí ń tọ́ wọn bọ̀, tí ń náwó lórí wọn, tọ́lọ́kọ́bọ̀ tí ń rí tẹ́ pé kò ní kò léèyàn méjì tí ń ronú tayọ ìyàwó àtàwọn ọmọ, kó nǹkan tó jẹ, kó tó raṣọ sọ́rùn, kó tó ṣe ń tọ́ da sílé ayé ẹ̀, ìyàwó yìí àti àwọn ọmọ ẹ̀ ni. Pásítọ̀ dẹ̀ yẹ ojú ìyàwó kúrò lára ọkọ. "Daddy wa, daddy wa." Ìkúnlẹ̀ ní so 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 fún pásítọ̀. Ìkúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ni. Ẹni tó dẹ̀ ń kúnlẹ̀ yẹ wọjọ́ orí ẹ̀. Màmá 45 years, màmá 40 years, màmá 39 years, màmá 50 years ní ń kúnlẹ̀ fún pásítọ̀ 37 years, 30 years. "Daddy wa, daddy wa, daddy wa." Wọ́n mọ̀ wá gbọ̀n, wọ́n mọ̀ gbọ̀n jìnnìjìnnì tí wọ́n bá ti rí wọn. Kìí ṣẹ̀bi tiwọn náà, kìí ṣẹ̀bi tiwọn náà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló ti lọ́nu ayé, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló ti lọ nínú ayé, tẹ́ ti báyé mulẹ̀, tẹ́ ti báyé dọ́gba, tẹ́ ti báyé mumi, tẹ́ ti báyé jẹ, tẹ́ ti báyé mu, tó jẹ́ wípé ha, Kò sí bí ẹ̀sìn lè nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó tó bá fojú kan pásítọ̀, yóò sì fẹ́ràn pásítọ̀ ju ọkọ tó fẹ́ nu lé lọ. Daddy wa, ṣe fẹ́ rí mi ni? Daddy wa, ṣé kí n wá ni? Ẹ wà rí yẹn. Obìnrin ní ọmọ fara rẹ̀ lẹ̀ fún pásítọ̀ níbi táyé dé lónìí. Gbogbo àwọn oògùn òsì tẹ́ ti ṣe sára, olúgbòhùn, mọ́yẹ̀hùn, ìfẹ́, gbogbo ẹ̀ wọ́n ti ṣe sára. Bí wọ́n ti ń ṣe sára wọn ni ẹ̀ ń bò mọ́ church. Bí wọ́n ti ń ṣe sára wọn ni ẹ̀ ń bò mọ́ lè jọsìn. Ẹ wo oríṣiríṣi nǹkan tí a ń wú jáde. Kọ́lọ́n kó ṣe àánú fún wa, kó má jẹ́ ká sí rìn. Àṣírí Àgbàlá Gabriel ti tú. Pásítọ̀ Àgbàlá Gabriel, àṣírí ẹ̀ ti tú. Èsì ní kí Pásítọ̀ Àgbàlá Gabriel kó má fi aṣọ péńpé roko ọba. Èsì ní kó má fi níkà péńpé roko ọba o. Torí à ń pariwo, à ń ké fún, à ń ké lọ́tún, à ń ké lọ́sì. Bàtà tí bá sì ń dún àdújù, ó ṣetán tó fẹ́ ya. Bàtà tó bá ń dún àdújù, ó ṣetán tó fẹ́ ya.
Òun náà ní in support rẹ o, in support rẹ mi mọ́ rí. Ìgbà tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀, mo ní kó gbéwèé Muyideen kalẹ̀, kó yọ àjàgà kúrò lọ́rùn rẹ̀. Gbogbo èèyàn jáde, wọ́n ń bú mi, ẹlòmíín ń ṣépè lórí péèjì mi, ẹ̀yin ẹlẹ́sìn òfò. Ṣùgbọ́n ṣe rí àwọn ìyá àbèjì ọmọ aráyé la.
Ẹgbọ́n tí màmá wa sọ yẹn o. Wọ́n nígbà tí Mr Muideen pé àwọn jáde ń gbà yẹn, táwọn ń pariwo pé kó gbé ìwé Mr Muideen fún un, ó dàbí ẹni pé màmá yìí rí àṣírí yẹn wípé wọ́n kàn láwọn kọ́lé fún Muideen. Àwọn èèyàn donate millions of naira fún Muideen dóò nípasẹ̀ Àgbàlá náà fi donate ẹ̀. Àgbàlá ló gbé jáde, Àgbàlá ló lọ gbé e lẹ́gbẹ̀ẹ́ títì tí Muideen náà sì gọ́ra ẹ̀ torí pé ó dé bá a lójijì. Muideen lọ ẹ̀kọ́ máa làálẹ̀ má Àgbàlá lọ́wọ́ ipe mbẹ́yìn lẹ́rí mi lẹ́wọ́ gbé mi lẹ́gbẹ̀ẹ́ títì, ní tí mò ń fẹ́, ní tí mò ń fẹ́ nì, bẹ́ẹ̀ ṣe rìn, bẹ́ẹ̀ ṣe rìn nì. Ṣùgbọ́n Muideen ò lè lahùn, Muideen ò lè sọ̀rọ̀, Muideen ò bẹ́jú, Muideen ò lè kẹ́, kò lè kẹ́hùn sọ̀rọ̀. At the end of the day, lọ́jọ́ kí Muideen kẹta sáré, ẹ̀rí pọ́ sápò ní ọgbà yẹn ni. Ẹ̀yin bàbá náà dẹ̀dẹ̀ máa ń pa lówe wípé àgbàlagbà tí ó bá lè kẹ́hùn sọ̀rọ̀, kí ló máa ṣe? Ó padà máa kẹtàn sáré. Muideen kẹtàn sáré jáde kó nu ọgbà ni. Nípìnlẹ̀ yẹn ló ti yẹ kí Muideen dọba máa lọ́wọ́, torí pé òun ló rí Muideen lọ́wọ́ á gbé. Òun ló máa ń tó rí lára Muideen, òun ló máa ń tó rí tó fẹ́ jèrè lára Muideen. Ó dàbí obìnrin téèyàn rí lẹ́gbẹ̀ẹ́ títí ẹ̀ fẹ́ fẹ́ wá jẹ́ pọ́bìnrin ló tún máa tẹ̀lé ẹ̀ káàkiri ṣòṣò. Ìbá ọkùnrin ló yẹ kó máa sáré káàkiri, ṣébó ló yẹ kó máa wá ojú rere rẹ̀? Ibi tí Muideen ti ṣìnà nìyẹn, ibi tó ti ṣìnà nìyẹn. Àgbàlá Gabriel ló rí ẹlẹ́gbẹ̀ẹ́ títì, kìí ṣe wọ́ ló rí, kìí ṣe wọ́ ló pè é. Pípẹ́ tó dẹ̀ pè ẹ́, tó ní kó wá sí ṣọ́ọ̀ṣì òun, òun fẹ́ fi ẹ́ ṣe nǹkan báyìí, ìgbà yẹn ló ti yẹ kí Muideen ọ̀la alẹ̀ lé lọ́wọ́. Bébí tí mò ń fẹ́, ní tí mò ń fẹ́, ní tí mò ń fẹ́ nìyí, bí wàá ṣe ṣe nìyí, tẹ́ ẹ bá ṣe tán, ní tó máa jẹ́ tèmi nìyí. Muideen ló máa làálẹ̀ lé lọ́wọ́. Àgbàlá máa ṣe yes sir, yes sir, yes sir, ọ̀pọ̀ gbogbo tó nìyẹn, nítorí pé ìwọ lórí ló lọ gbé lẹ́gbẹ̀ẹ́ títì. Bọ̀ Muideen ọmọ fálù ara ẹ̀, torí pé kò lówó lọ́wọ́, torí pé kò wọṣọ gidi, torí pé kò nílé tó ń gbé, torí pé kò ní ọjà tó ń tà, torí pé ó ń dààmú káàkiri gbogbo ayé ni. Ó ń sáré káàkiri kó tó rí tọ́lọ́kọ́bọ̀ ni, kò jẹ́ kó mọ iyì ara rẹ̀. Ọlá tọ́lọ̀ ń fi sí lára kò mọ́, kò mọ́. Tágbọ́ bá mọ̀ ni bí pásítọ̀ ti wá gbé yẹn, pásítọ̀ ń làágùn lórí ẹ̀. Gbogbo owó tó bá dẹ̀ ń dé, àpò Muyideen ló máa dé sí, torí wọ́n ti sọ láti pìlẹ̀, yóò ti sọ fún Àgbàlá Gabriel. Mo fi sọ wípé má rò pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́, má dúró pé nìkan fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó o kúnu. Ẹni tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, jẹ́ kó mọnú ẹ. Kéde pé bàbá ṣe yọ̀bọ̀ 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 tán, tẹ́lẹ̀ bá jẹ́ tiẹ̀ nìkan ní wàá ṣe wàá ké jáde, o ti gọra ẹ nìyẹn. Ó lè káwọn sọ̀rọ̀, o ti kẹsàn sáré. At the end of the day, ni ló padà dààmú Mr Muideen.
Artist ni wọ́n. Ẹ bá ṣe ń bò wọ́n, wọ́n mọ̀ ní ẹ mú wá sí. Bí ẹ bá ṣe ń bò wọ́n, wọ́n mọ̀ ní ẹ mú wá sí. Bí ẹ bá ṣe ń bò wọ́n, wọ́n mọ̀ ní ẹ mú wá sí. Ẹnu nǹkan tí mo fẹ́ sọ nípa tiwọn nù. Àmọ́ padà sọ́dọ̀ yín, màmá Ìyálájé, ẹ má fi Àgbàlá Gabriel kalẹ̀. He needs you, please.
The world is heading.
Tí màmá wa sọ yẹn, wọ́n ń bẹ màmá wa Ìyálájé courtroom wípé màmá tó ń bẹ l'Amẹ́ríkà yẹn ni o, tí ń jẹ́ agbẹnusọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Màmá yìí wá ń bẹ̀ wọ́n wípé kí wọ́n má dá Àgbàlá Gabriel dára ẹ̀, pé kí wọ́n má wòran o, pé àwọn bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run Ọba kí wọ́n dúró tì í. Kí ni ìtumọ̀ dúró tì yẹn? Kí wọ́n sì máa gbà á nímọ̀ràn, kí wọ́n máa gbà á nímọ̀ràn, kí wọ́n máa pè é ní gbogbo ìgbà, kó mú wọn gẹ́gẹ́ bí màmá, káwọn náà mú bí ọmọ. Ìjẹ́bi tí Àgbàlá Gabriel bá ọ̀rọ̀ ara ẹ̀ dé, ṣé màmá yìí lè tẹ̀lé mọ́ báyìí? Ṣé màmá Àgbàlá Gabriel, màmá Ìyálájé courtroom tó lè tẹ̀lé sẹ́rìn wọn lè papọ̀? Ẹ rà ṣìírí bí fídíò yìí lè fi sọ pé màá máa gbé wá fún wa, ẹ̀kún dẹ́mdẹ́mù á dẹ̀ máa gbé wá tí a máa ṣe dálẹ̀, á gbádùn fídíò, á kẹ́kọ̀ọ́ ńbẹ̀, á kọ́gbọ́n ńbẹ̀. Ká máa bẹ ẹni tí kìí ṣe pásítọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára, ká wá máa bẹ̀ wípé kó má fi pásítọ̀ kalẹ̀. Sẹ́pẹ́ ayé pásítọ̀ yẹn ti bàjẹ́, ayé pásítọ̀ yẹn ti bàjẹ́. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó lẹ́mìí Ọlọ́run, tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ti nírìírí, tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ti ka ń tó ṣẹlẹ̀ lẹ́yìn, ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, tí ó tún máa ṣẹlẹ̀, tá bá ń sọ̀rọ̀ àwọn àfáà mùsùlùmí, á sọ̀rọ̀ àwọn pásítọ̀, á sọ̀rọ̀ àwọn babaláwo oníṣẹ̀ṣe. Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, wọ́n ti kà á nínú ìwé wọn, nínú tírà wọn, nínú báíbù wọn. Àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ ti wà nínú ìwé yẹn. Tí ó tún ṣẹlẹ̀ lọ́la tá àti ìdẹ́ yìí, wọ́n ti ń ka nínú ìwé yẹn. Tó ǹgbà tí pásítọ̀, àfáà mùsùlùmí àbí oníṣẹ̀ṣe tí wọ́n ń bẹ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, orí ayélujára wípé kó má fi pásítọ̀ kalẹ̀, sẹ́yìn pé tí pásítọ̀ yẹn ti rún jégéjégé, kó má fi pásítọ̀ kalẹ̀. Ṣé pásítọ̀ lẹ́yìn kí wọ́n máa bẹ̀ wípé à, ẹ dákun, ẹ má gbàgbé àwọn ọmọ wa nù àdúrà, ẹ má gbàgbé wọn nù àdúrà? Gbà wọ́n ti rí pọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ kìí ṣe torí àdúrà wọn bá lọ church, kò kìí ṣe torí àdúrà ni wọ́n fi ń sí church ń sin báyìí, torí owó, ti torí owó lọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń sí church, kò ń ṣe torí àdúrà. Dẹ́wọ́n wá ń fi miracle, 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 wọ́n fi ń tan àwọn èèyàn jẹ, wọ́n fi ń tanra wọn jẹ, tẹ́rù pé àwọn ń tan náà ń jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ sí oògùn torí kí wọ́n lè máa rí dẹ́pa ní church. Àwọn míì ń gbowó fáwọn èèyàn, wọ́n lọ máa bá àwọn kó àwọn tí wọ́n máa padà wá, tí wọ́n máa padà lórí wọn lóríṣiríṣi. Ẹ wo àárín yẹn, wọ́n wá sọ ilé ìjọsìn Kristi, wọ́n wá sọ di ilé tẹ́tẹ́, wọ́n wá sọ di ilé tẹ́tẹ́, wọ́n wá sọ di ilé gámbù, wọ́n wá sọ di ilé èyí jẹ èyí ọ̀jẹ. Òǹkàlùkù wa ń lu ọpọlọ, ọ̀nà wo lèmi lè lò tá yóò fi gba tèmi, tówó fi máa wọlé? Ìjọsìn yẹn gangan wá kọ̀ mọ́ wọn lára mọ́. Ẹ wàá rí yẹn, òun làgbàlá Gabriel náà rò ó pé kí n mo lè fi kún ṣọ́ọ̀ṣì yìí tí a máa mú owó wọlé gidi, ló fi ronú débi foundation, ló fi ronú débẹ̀. Tó láwọn èèyàn ń pariwo wípé mo mójútó ṣọ́ọ̀ṣì gangan, mójútó ṣọ́ọ̀ṣì tó fi ń gbé aláàárẹ̀, aláàárẹ̀ tó wà lórí àárẹ̀ tí ń wá 30 million, tó wá rí 8 million, tí a tún wá gba owó lọ́wọ́ rẹ̀ kó máa dáná fáwọn tí ebi ń pa. Ẹ wà ó tún wá mú owó epo fún yín, ẹ tún gbowó epo lọ́wọ́ rẹ̀. Ẹ wà dẹ epo sí mọ́tò, ẹ tún gbowó ọ́ìlì lọ́wọ́ rẹ̀, owó sáfíìsì mọ́tò, owó ọ́ìlì ẹ tún gbà lọ́wọ́ rẹ̀. Ẹ wà lọ fi mọ́tò pa àwọn tí wọ́n jẹun wá ń gbòòrò. Tí wọ́n bá jẹun tán, ẹ tún fi mọ́tò kó wọn padà. Ẹ wo òṣì nínú ayé, ẹ wo òṣì nínú ayé, ẹ wo òṣì nínú ayé. Èèyàn kán lé egun ẹ̀yìn, kò lè rìn mọ́ pẹ̀lú ẹsẹ̀ méjèèjì. Ọ̀rọ̀ lásán ló lè sọ, ọwọ́ ní gbé, kò lè tasẹ̀ wẹ́wẹ́, kò lè dìde, kò lè jókòó. Ẹ wá bá a tu 8 million jọ nínú 30 million, ó kù 15, 5 million. Ẹ tún wá gba 4 million kúrò lọ́wọ́ rẹ̀ láì tí ì rí pé, láì tí ì rí operation ṣe. Ẹ wà á nìyẹn mo fi ń sọ fún yín pé èsì ní kí Pásítọ̀ Àgbàlá Gabriel wọ́n má padà faṣọ péńpé lóko ọba. Ẹ já tẹ̀síwájú. Mo fẹ́ fi àwòrán kan hàn wá. Àgbàlá Pásítọ̀ Gabriel ti tú, àgbàlá Pásítọ̀ Gabriel ti tú pátápátá. Bí wọ́n bá sọ eléyìí, wọ́n ní irọ́ ni wọ́n ń pa. Tí wọ́n bá sọ tọ̀hún, wọ́n ní irọ́ wọ́n ń pa. Tí wọ́n bá sọ iwá, wọ́n ní irọ́ ni wọ́n ń pa.
Tí wọ́n bá sọ ẹ̀yìn wọn ní irọ́ ni wọ́n ń pa. Èmi ń sọ fún yín pé àṣírí ẹ̀ ti tú. Màá dẹ̀ máa mú wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ má jẹ́ kọ́rẹ̀ yẹn, má jẹ́ kó sú yín. Ìtẹ́ ẹ kàn ní láti ṣe fún mi ni pé ẹ subscribe tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀. Ẹ tẹ́ bá ti subscribe, ẹ̀yin olóyin aládùúgbò tẹ́ tó ń bá mi bọ̀, tẹ́ ti subscribe tẹ́lẹ̀, tẹ́ ti notification button, ẹ̀kan náà ni, kò gbọ́dọ̀ ju ẹ̀kan lọ for lifetime lórí YouTube, ẹ̀kan ni. Ẹ̀yin olóríire tẹ́ tí wàá ń bá wa bọ̀ wá, ẹ̀yin olóríire tẹ́ pé gbà àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe. Ìsàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tún ẹ̀rì tí a kọ subscribe sí SUBSCRIBE, ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ ti aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta, yóò tò wá látòkè wá sálẹ̀. Tòkè ó ní kẹtẹ̀, àní tòkè yẹn gangan ní kẹtẹ̀. Ẹ tẹ̀ ẹ́, ẹ ti subscribe nìyẹn. Ẹ ra àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, ẹ wò wọ́n lọ. Notification lẹ́lẹ́ẹ̀kejì yẹn, ìtanilólobó, ní kété tí fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, tá à ń gbé short jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n reply sí comment, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí gbogbo ẹ̀ ọ̀fẹ́ lọ́dẹ̀ bá dé. Owó tẹ̀ nídìí nìyẹn. Màá fi àwòrán kan hàn yín. Ẹ tẹ̀ má sì jẹ́ kí n parọ́, ẹ má sì jẹ́ ká fàwòrán hàn wá. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Ìyálájé náà. Ẹ jẹ́ ká kọ́ gbọ́rọ̀ lẹ́nu Ìyálájé. Màá wá fi àwòrán kan hàn yín. Àwòrán yẹn gangan, ó lè rán Pásítọ̀ Àgbàlá Gabriel lẹ́wọ̀n. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ṣùgbọ́n bóre bá dìbì, ìpàdé dọ̀hún, ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o. Oore ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ṣùgbọ́n bóre bá dìbì, ìpàdé, ìpàdé dọ̀hún o. Wọ́n ní mo ṣoore kò gbè mí, ọlọ́wọ́ kàǹkà nú. Mo ṣe oore kò gbè mí, ọlọ́wọ́ kàǹkà nú. Ẹ tẹ̀lé mi ká lọ.
Àdúrà ẹ̀ bẹ́ẹ̀ ni mà, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Àwọn ní àwọn lóyún. Ta ló lóyún? Àgbàlá ló dún àwọn lóyún.
Ayé Àgbàlá ti tú, àṣírí Àgbàlá ti tú. Ṣẹ̀gbọ́n mò ń sọ fún yín, èsì ní kí Àgbàlá Gabriel kọ́mọ́ padà fi aṣọ péńpé lóko ọba. Ẹ rí i pé gbogbo àwọn èèyàn ní ń pariwo fún un, gbogbo wa là ń ké jẹ́jẹ́ nínú ayé, jẹ́jẹ́ nínú ayé. Tọ́wọ́ ẹ bá wà ńbẹ̀, mọ bó ṣe lu ọlá yẹn, torí pé ìwọ nìkan kọ́ ló láyé. Má lu ọlá láti rẹ̀yàn jẹ, má lu ọlá láti yànyàn jẹ. Má wò pọ̀ wà nípò kan báwọn tí ò sí ńbẹ̀, wàá máa fi ọlá yẹn gbá wọn lójú, wàá máa fi ọlá yẹn rẹ́ wọn jẹ. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ sẹ́yìn mọ́ nǹkan wà tó lóun ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé ńgbà yẹn, nígbà tí Muyideen tó ní ó ní promise tágbàdá ṣe fóun gbà tó ń lọ bá a nínú church, àwọn gidi gan kú ló gidi òun. Ṣe pé màá yẹn sọ̀rọ̀ ńgbà yẹn táwọn èèyàn ń pariwo pé irọ́ ló ń pa, irọ́ ni, wọ́n fẹ́ fà wálẹ̀ ni. Sásìrí ń tún sí àbí òtú? Sásìrí ń tú àbí òtú? Ọmọbìnrin kan wọn ló jáde yẹn o, wípé Àgbàlá bóun sùn, Pásọ Àgbàlá Gabriel ọgbà pátá ní òun. Pásọ Àgbàlá Gabriel gba pátá nídìí òun. Rẹ́rẹ́run rẹ́rẹ́run. Ìgbà tí èèyàn bá pèèyàn lórí fóònù, "Pásítọ̀, mo ní problem." Wọn lóò ní já ní problem o, òun ní ṣòro, òun ní problem, òun níwọ̀, òun lẹ́yìn, òun fẹ́ràn lọ́wọ́. Pásítọ̀ ló máa bọ̀. Wọ́n ṣe video call, ó rí ọmọ táyà ga sókè, ọmọ pupa ní sí ẹgbẹ́ náà ọ̀la, ọmọ pupa tọ́yàn ṣe rùmúrùmú, tẹ́kẹ̀ ṣe rùmúrùmú, tó tún ní kó yípo ìyẹn, tó gbé kámẹ́rà sí, ó wo ìkébè pé iṣẹ́ rèé, iṣẹ́ rèé, ọmọ alájọṣe òwò rí, ọmọ aláṣẹ là, oúnjẹ rèé àjẹ ìjẹtán. Ẹ wà nìyẹn. Ara pásítọ̀ bù máa sọ, ara pásítọ̀ bù máa sọ. Ó ní ọmọ bọ̀, ó ní kó máa bọ̀ látẹ̀kọ́. Kò yé yín, àwọn aláàrẹ̀ kan ló tò kalẹ̀ nu foundation tí ìrànlọ́wọ́ yìí o. Kẹ́ ẹ lè wo ibi tí mentality ọkùnrin mi wà. Àwọn èèyàn ní bíi mẹ́jọ, bíi 10 tí wọ́n dùbúlẹ̀ àìsàn.
Tó lóun fẹ́ ṣèrànlọ́wọ́ fún, tí ò tí ì ṣèrànlọ́wọ́ fún wọn, tí Sister Mọ́rẹ́níkejì gan sọ wípé màmá kan ìṣòro rẹ̀ ju tòun lọ lẹ́ẹ̀mẹ́ta, òun bá ń bẹ̀ ni wọ́n sì gbé òun forí rẹ̀. Ẹ wo àárín yẹn, tí ẹ̀ bá fẹ́ ṣàánú, kó tò lọ́nà tọ́tọ́, kó tò lọ́nà tó yẹ. Ẹ wà àárín yẹn, ọmọbìnrin dé sílùú Ìbàdàn, ń tọ́ka fún un gbé kabúkabú láti bí báyìí, tó bá ti sọ ẹ́ gbọ̀kadà láti bí báyìí, tó gbé kabúkabú, tó ń wọ taxi, ọ̀yá gbé ọ̀kadà pé kó gbé ọ wòtẹ́ẹ̀lì báyìí. Ṣé kò yẹ kọ́mọ yẹn gbó ti fura? Ṣọ́ọ̀ṣì ló ló ń bọ̀, pásítọ̀ ló mọ̀ pé, pásítọ̀ ló mọ̀ pé lórí fóònù, pásítọ̀ ló mọ̀ dá ẹ lóhùn. Hòtẹ́ẹ̀lì mà ló ń júwe fún ẹ, kò júwe foundation house fún ẹ kó lọ bá níbi tó kọ́ àwọn alárẹ̀ sí, níbi tó ti ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn, kò júwe bẹ̀ fún ẹ, kò júwe ṣọ́ọ̀ṣì fún ẹ, ilé ìjọsìn kò júwe ẹ̀ fún ẹ, ilé rẹ̀ tíyàwó rẹ̀ gangan wà kò júwe ibẹ̀ yẹn fún ẹ, kó wá bóun níbẹ̀, bóun ò sí ní church, ilé lòun wà, wá bóun lé. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò júwe fún ẹ. Kò dẹ̀ wà níbi sọjí pásítọ̀ kan. Ṣẹ̀pá pásítọ̀ máa ń pera wọn sí sọjí, kì í ṣe pé ìsọjí pásítọ̀ kan ló wà ní church kan kó wá júwe fún ẹ pé a wà níbi ìsọjí kan, àǹtí, màmí, dádì, a wà níbi ìsọjí kan. Bẹ́ẹ̀ tó bá yẹ pé kánjúkánjú rẹ̀ wá bá mi ń bẹ̀ ẹ, mo ti fẹ́ parí program, tí n bá ti parí kájọ máa lọ sí church àbí kájọ máa lọ sí foundation house àbínú lé mi. Kò sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ. Ọwọ́ direct ẹ, direct ẹ, ọwọ́ ń gun mọ́tò, gun ọ̀kadà, gun kabúkabú, gun taxi bí ọ̀nà mẹ́jọ, ó wá fi lọ wọnú hòtẹ́ẹ̀lì bá. Ọwọ́ ní pásítọ̀ yẹn ẹ jẹ ní o, àwọn kan ní à ó kàn dá àwọn lọ́fẹ̀ẹ́ ní o, ó dúró àwọn lọ́fẹ̀ẹ́ ní o. Ṣùgbọ́n tí ò tún jẹ́ kínú bí àwọn tó bẹ́ẹ̀ ni wípé àwọn ọmọ pé pásítọ̀ mèrè ṣe tó bá yẹn. Ha, la ilaha illallah o, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn ọmọ pé pásítọ̀ mèrè ṣe tó bẹ́ẹ̀ yẹn, wípé pásítọ̀ ń kúlù bọ́ọ̀dì rẹ́rẹ́run rẹ́rẹ́run. Wọ́n ní pásítọ̀ ń kúlù bọ́ọ̀dì gidi. Àwọn kan ní gbòǹṣe tọkọ̀ fáwọn ń kọ́bọ̀, àwọn kan ní gbòǹṣe tán ọ̀rọ̀ à ń jẹ fáwọn. Ọ̀kan wá ń bínú, ó ní 50,000 péré ló fóun. Ṣẹ́ni pé èèyàn tó ń yọ̀ ibi àwọn kan ti ń complain pé ọkàn gbá kọ̀ǹgọ́ mọ́lù dáadáa, ṣùgbọ́n kò fáwọn ń kọ́bọ̀. Àdéhùn tó ṣe kò mú ṣẹ. Nítorí òun máa ṣe fóun tóun fi gbéra látèkó, tóun fi gbéra láti Ìbàdàn, tóun lọ bá a lóòtẹ́ẹ̀lì, kò ṣe fóun. Wọ́n wá fún wọn, ó wá fún wọn 50,000, ó tún wá ń ṣàròyé. Ó fún wọn 50,000, ó ń ké. Ṣe rí i pé ìyẹn tó lójú kòkòrò sáwọn yòókù? Ẹ wà nìyẹn. Ẹ jẹ́ àtẹ̀síwájú, ẹ gbà sírí, ẹ gbà sírí dáadáa.
Ló fọ́ nínú òbò àfi bí àṣàsí àti èjì.
Ẹ gbọ́ àríyẹn dáadáa o.
Ta ló dó yín? Àgbàlá ló dó àwọn lóyún. Ló fọ́ nínú òbò àfi bí àṣàsí àti èjì. Bílẹ̀ bá dé, ó dó mi, mo ní Àgbàlá dó e, wọ́n lè ti dọ̀ra yín. Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣe àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ̀lé lọ sí àwọn ọbẹ̀ wọn ìwọ wọn ní social media ní ilé wọn ní fóònù lórí fóònù lórí fóònù orí fóònù wọn ni. Wọn ò ní fóònù. Ó ń dò yín. Báwo ló ṣe ń dò yín? Bó ló ti ń dò yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lótẹ́ẹ̀lì, ìwọ ọmọ kò fẹ́ dú ẹni àbẹ́ kì í mọ̀ pàdé mi lótẹ́ẹ̀lì sẹ́yìn mọ̀ kò fẹ́ dú yín, ẹ mọ̀ lẹ́sìn gbogbo ẹ ṣe ń kó bò lẹ́ báyìí. Oní cases oríṣiríṣi, daddy Àgbàlá wà lóṣòrí bẹ́ẹ̀dì wá pé máa bọ̀ náà.
Ẹgbọ́n tí màmá wa sọ, òbódi mẹ́ta kọ́bọ̀ lọ́dọ̀ Àgbàlá, òbódi mẹ́ta kọ́bọ̀ mẹ́ta ìpínì lọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel. Wọ́n lé lè yà yọjú sáré pé Àgbàlá mà ti dóhùn. Ó dùn ọ lóòótọ́, ibo ló ti dùn ọ níbi báyìí ni, bóun ló ṣe dùn ọ, yóò sì ṣàlàyé. Kò ní pé omi ó tún pé àwọn gan-an àbálẹ̀ Àgbàlá mọ̀ dúró mi náà. Ẹ ń parọ́ màá bẹ́ẹ̀ ń bàjẹ́ àwọn ọ̀bá jẹ́. Kódà báyìí lọ́gbọ́lọ́gbọ́ rẹ̀ rí, báyìí lẹ́yìn rẹ̀ rí, báyìí ni wáyé òun lóòótọ́ júwe pé lóòótọ́ òótọ́ ni ṣé wàá máa tàn yín ni màdá? Kò ní tì pé omi ó tún pè pé Àgbàlá dúró mi náà o. Kọ́dọ̀ ló wọn fún mi lọ́kọ̀ fún wọn, wọn kálukú wá ń jáde, wọ́n wá ń kà lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣé ẹ mọ̀ wípé ó ń làákàyè ọlọ́gbọ́n onímọ̀ olóye, ẹgbẹ̀rún ẹgbẹ̀rún èèyàn ó lè rojọ́ mọ́ èèyàn kún ọ́ parọ́ mọ́, ṣùgbọ́n bá jẹ́ pé òótọ́ ni, bọ́ jẹ́ pé rọ́ ni, Ọlọ́run ìbọn kì í sọba ìkà. Ẹyọ kan já òtítọ́ yẹn, ẹyọ kan sì já irọ́. Tó bá yẹ pé máa ń parọ́ mọ́ lóòótọ́ ni, ìkan padà ṣẹlẹ̀ tí ó tó àṣírí gbogbo yòókù. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló ń ṣe, ìkan ṣẹlẹ̀ tí ó tó àṣírí gbogbo yòókù pé áá síbi ńlọ́ṣẹlẹ̀ yìí, kí wá ní tó ṣẹlẹ̀ gan. Ẹ tẹ̀lé mi ká lọ. Ìkan padà ṣẹlẹ̀, Pásọ Àgbàlá Gabriel bọ́ sọ́wọ́ ọmọ sọ́jà. Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí Pásọ Àgbàlá Gabriel? Ẹ jẹ́ á sún síwájú.
Bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Daddy tún gùrù dé gbogbo, daddy tún gùrù dé gbogbo side yẹn ni. Àwọn èèyàn wa, wọ́n ti jókòó, wọ́n ti fi donation lọ dókó jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n ń dún àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Lẹ́nìkan bá lòun lóyún, àtògùn State ló ti wá, ló bá ní lọ́jọ́ tó dóun. Mo ní sọ níbi tá a fi ṣàpẹẹrẹ, ló bá ní ẹ lọ́jọ́ tí Saheed Òṣùpá gbé generator wà ló dùn ló dùn ẹni ẹ̀. Níbẹ̀ tí wàá ń dé wá ní, mo ní kí ló wá débẹ̀ láti Ògùn State, kí ló lọ sí mbẹ̀ láti Èkó? Bá ní ẹ òun ṣe spa, òun máa ń ṣe facial kìíní kan. Òun wá sọ fàgbàlá wípé òun fẹ́ bá a ṣe. Àwọn á lọ sí Kòròdú nígbà tí wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀. Níjọ́ gbogbo wa tó lọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó, gbogbo làgbàlá ń lónú hòtẹ́ẹ̀lì lọ́wọ́. Nígbà tán parí revival àti pé daddy tí daddy the road tí daddy wa tó ń wàásù tán ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi òkú gba àwọn tí ẹ lo condom, wọn làwọn lo condom.
Ẹgbọ́n tí màmá wa sọ yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n ń sí ṣọ́ọ̀ṣì kan tó wà tí wọ́n ń ṣe fún parí olódó. Wọ́n ń sí ṣọ́ọ̀ṣì yẹn lọ́wọ́. Gbà wọ́n sí ṣọ́ọ̀ṣì yẹn tán, ọmọbìnrin yẹn tó wá bà yẹn, ó wá gbé lọ sótẹ́ẹ̀lì. Ibẹ̀ ló ti wá lọ yá lóko gidi, tó lọ bó gidi ní. Ó wá ń sọ fún Ìyálájé kọ́tù. Ìyálájé wá ń bi wípé à ṣe é lo condom àbẹ́ ẹ̀ lo condom? Ó ní condom bo, skin to skin ni bàbá gba sí straight ni. Kí ló tẹ̀yìn ẹ̀ bọ́?
Àti sọ lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀ níjọ́ gbogbo wa tó lọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó, gbogbo làgbàlá ń lónú hòtẹ́ẹ̀lì lọ́wọ́. Nígbà tán parí revival àti pé daddy tí daddy the road tí daddy wa tó ń wàásù tán ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi òkú gbà wọn tí ẹ lo condom, wọn làwọn lo condom. Daddy wa dún ẹnu yẹn, kí ló wá ṣe é bá lóun wá lóyún? Ẹ wọ́n tí lady yẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ. Lady tó bá ní ẹ kíní kankan, kò fẹ́ ṣí spa, kò fẹ́ ṣí spa, ó dẹ̀ máa ní ìdánwò bí abẹ́ 10 million tó máa fi ṣí spa, tó máa ṣe nǹkan. Mo ṣàpàdà cast gẹ̀yẹ wọn agbára lọ. Another person wọn ló dùn òun lóyún, òun ló ṣe. Another person, ìyálájẹ àgbàlá dóhùn ẹ̀ kí n kó promise pé máa fẹ́ ọ̀ síta, kò fẹ́ ọ̀ ní àá. Mo bá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, kò sí ìta gbà lódò, oríṣiríṣi allegedly ọlọ́mọ mẹ́fà wọn ní àgbàlá dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó mú ìdí? Ẹ bẹ̀rẹ̀ investigation. Mo wá bẹ̀rẹ̀ investigation. A bá bẹ̀rẹ̀ torí mo ní parọ́.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí màmá wa sọ yẹn o. Ẹ rí wípé allegedly nígbà tí Mr Muideen pariwo síta pé Àgbàlá dóyàwó òun lójú òun. Ẹ rí i pé mo gbé fídíò ẹ̀ jáde, mo sọ pé àwọn fídíò tuntun tẹ́ ẹ bá wò, ẹ wò ó, kẹ́ ẹ wò ó, tẹ́ ẹ tó tún wò. Ọlọ́run ní fowó data jẹ wá yà. Ẹ wá subscribe tẹ́ bá ti subscribe, ẹ tẹ́ notification button. Tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀, padà sẹ́yìn, ẹ lọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Ẹ rí ibi tí Muyideen ti sọ pé Pásítọ̀ Àgbàlá Gabriel ó bá ìyàwó òun sùn lórí bẹ́ẹ̀dì lójú òun, ó bá ìyàwó òun sùn lórí bẹ́ẹ̀dì lójú òun, allegedly, bí Mr Muyideen ṣe sọ. Ìní Màmá Lájẹ fẹ́ wá là pé allegedly àwọn fẹ́ ṣe investigation lórí ẹ̀ lọ́dọ̀ ìyàwó Muyideen gangan tàbí lọ́dọ̀ Muyideen láti rí tí ń jẹ́ òtítọ́, láti rí tí ń jẹ́ òdodo.
Ṣé lóòótọ́ lóòótọ́ ni Pásítọ̀ Àgbàlá Gabriel ló báyàwó Muyideen sùn?
Èmi sọ ǹzẹ́ níbẹ̀ dàgbú bẹ̀ ẹ pátápátá sọ pé mo sọ bẹ́ẹ̀ yàrá jẹ́ màá ní kí wọ́n bẹ̀rù. Mo bá ṣe investigation, kò dó ìyàwó Muyideen. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan lómi lọ́dún ọjọ́ mẹ́ta yìí, bóyá Deborah ni orúkọ tí ń jẹ́. Ìyá kan ló mọ ká ọmọ pólì wa.
Ẹ̀gbọ́n tí mọ́mí wa sọ yẹn o, wọ́n láwọn ṣe investigation lóòótọ́ lóòótọ́ pé kò dó ìyàwó Muyideen. Ẹ dẹ̀ rí i pé bàbá wa Oríyọmí Hamzat, nígbà tí a kún ọ lọ sí kọ́kọ́rọ́ alátẹ, ẹ rí i pé bàbá wa Oríyọmí Hamzat náà sọ wípé àwọn ò rò pé ó dó ìyàwó Muyideen, but bí ṣe ń treat Muyideen lójú ìyàwó ẹ̀ tíyàwó ẹ̀ lọ fẹjọ́ sùn, bóyá ni Muyideen fi rò ó wípé ń bá ìyàwó òun sùn. Àwọn náà ṣúọ o, but tí ń jáde lẹ́nu ọkọ òun ló wà ń bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá Oríyọmí Hamzat sọ pé àwọn ò lè kọ́rọ̀ yẹn sí lẹ́nu torí pé tí ń ṣẹlẹ̀ òun ló fojú ara ẹ̀ rí. Ẹ wà nìyẹn. Dẹ́wọ́n wá tó ní màmá kan náà máa ń kó àwọn ọmọ pólì wá sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ẹ jẹ́ ká tó gbọ́n tó ṣẹlẹ̀ sáwọn yẹn náà.
Ǹzẹ́ níbẹ̀ dàgbú bẹ̀ ẹ pátápátá sọ pé mo sọ bẹ́ẹ̀ yàrá jẹ́ màá ní kí wọ́n bẹ̀rù. Mo bá ṣe investigation, kò dó ìyàwó Muyideen. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan lómi lọ́dún ọjọ́ mẹ́ta yìí, bóyá Deborah ni orúkọ tí ń jẹ́.
Wọn láwọn kan lóyún.
Ìyá kan ló mọ ká ọmọ pólì wa. Ó tún dókun náà ọmọ pólì kú lóyún. Mi ò bóyá yẹn mọ́ ni wọ́n padà fún mi lẹ̀. Mo rí àwọn ọmọ yìí wá bọ́. Kí ló dé? Ṣé ò nìkan ni Bàdá Abraham? Ṣé ò nìkan ni Bàdá Abraham? Tó òun ló òun lọ ṣe another person, ìyálájẹ àgbàlá dóhùn ẹ̀kí kó promise pé máa fẹ́ òun síta, kò fẹ́ òun ní àá. Mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, kò sí tágbà lódò oríṣiríṣi àlẹ́jẹ́kì ọlọ́mọ mẹ́fà àwọn ní àlàpàpàlà dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó Muyideen? Ẹ̀bẹ̀rẹ̀ investigation, mo wá bẹ̀rẹ̀ investigation. Abábẹ̀rẹ̀ torí mi ò ní parọ́, èyí tí ò bá ṣe lè ní ó sọ ǹjẹ́ nílẹ̀ dàgbú bẹ̀ ẹ pátápátá sọ pé mo sọ bẹ́ẹ̀ yàrá jẹ́ màá ní kí wọ́n bẹ̀rù. Mo bá ṣe investigation, kò dó ìyàwó Muyideen. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan lómi lọ́dún ọjọ́ mẹ́ta yìí, bóyá Deborah ni orúkọ tí ń jẹ́. Ìyá kan ló mọ ká ọmọ pólì wa. Ó tún dókun náà ọmọ pólì kú lóyún. Mi ò bóyá yẹn mọ́ ni wọ́n padà fún mi lẹ̀. Mo rí àwọn ọmọ yìí wá bọ́. Kí ló dé? Ṣé ò nìkan ni Bàdá Abraham? Ṣé ó máa fọkọ́ bá gbogbo òlùjẹ́ ni yóò mọ̀ tó gbogbo àwọn wa tán? Kí lẹ̀ ń lọ ṣe ń bẹ̀? Wọ́n ní ọ̀dọ̀ donation ẹ̀ mọ́ ní gbogbo yín lẹ wá lọ fi donation ẹ lọ fi ń gboyún. Ẹ fi donation ẹ lọ fi ń gbókó. Mo ní èèyàn ọmọ ọ̀rọ̀ ayé sẹ́yìn mọ̀ pé pásítọ̀ ní dádì yìí. Ọlọ́run àti nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe, ní tí mo bá ṣe lò ní parọ́ nítorí àtọ̀dọ̀. Game ni wọ́n gbáǹgbà náà, kò dó ìyàwó Muyideen. Mo ṣèwádìí dáadáa tó mo fẹ́ kọ́ gbogbo àwọn tó dó, mo list wọn lẹ́yìn ẹ̀ jẹ́rìí mi. Last year, ìyàwó ẹ̀ wá bímọ ní March. March lèmi àtàgbàlajà. Kò ní dún garagara, mo bá rí aráàlú ìbò ló pè, ló bá ní ẹ̀lú ìyá lájẹ́. Mo fẹ́ sọ fún yín pé àgbàlá dó lágbájá sister ọkọ ni mo lágbàlá dó ó fún ó fún.
Ẹgbọ́n tí wọ́n yẹ tó ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká tún àárín yẹn gbọ́ náà, ẹ jẹ́ ká tún àárín yẹn gbọ́.
Mo fẹ́ kọ́ gbogbo àwọn tó dó, mo list wọn lẹ́yìn ẹ̀ jẹ́rìí mi. Last year, ìyàwó ẹ̀ wá bímọ ní March. March lèmi àtàgbàlajà. Kò ní dún garagara, mo bá rí aráàlú ìbò ló pè, ló bá ní ẹ̀lú ìyá lájẹ́. Mo fẹ́ sọ fún yín pé àgbàlá dó lágbájá sister ọkọ ni mo lágbàlá dó ó fún sister òun lóyún. Orí bá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú, mo ti ń pè láti jẹta tẹ́lẹ̀.
Ẹgbọ́n tí wọ́n sọ yẹn, wọ́n ní ní March, àwọn dárúkọ oṣù yẹn pé ìyàwó Àgbàlá bímọ, ìyàwó pásọ Àgbàlá Gabriel kó bímọ. Wọ́n níyàwó wá pe àwọn wípé àlẹ́jẹ́lè ọba sísà àwọn kan sùn, ó sì fún lóyún. Ẹ jẹ́ àtún àríyẹn gbọ́ dáadáa.
Last year, ìyàwó ẹ̀ wá bímọ ní March.
March lèmi àtàgbàlá jà. Mi ń dún garagara. Mo bá rí aráàlú ìbò ló pè ló bá níyẹn lóòyà lájí. Mo fẹ́ sọ fún yín pé Àgbàlá dúró lágbájá, sister òun kan ni mo lágbàlá dùn, ó fún sister òun lóyún. Orí bá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú, mo ti ń pè láti jẹta tẹ́nìkan lódò mi àti ìyànjú ọ̀rọ̀ dídó dídó yìí, ó sì ń bọ̀ ń bẹ́ẹ̀. Mo ní nígbà tí mo ṣe, mo rò pé ṣé èdè àwọn àáfàá ìkọlẹ̀ yìí báyìí, ṣé mo ti ń gbọ́dọ̀ àbúrò yín wà, wọ́n wà ní Ìbàdàn, wọ́n lóyún fún Àgbàlá. Mo ní ẹgbẹ́ wọlé fóònù. Ẹ̀lọ́, kí ni orúkọ ẹ? Ó ní Bólú. Ẹ̀lẹ́ Bólú, báwo ni ṣòwò? Mo gbọ́ wọn lágbàlá dùn ẹ. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ibo lẹ ti gbogbo ẹ ti dóra yín? Wọ́n ní káwọn pàdé ní kí ni ní ah ní sọ pé ìsọmọ ìsọmọ gidi ní. Mo wá bẹ̀rẹ̀ sí bú ọmọ ẹ̀. Nígbà tí mo bú ọmọ ẹ̀ dáadáa tán, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá fẹ́ ká ṣe báyìí, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Ó ti bímọ. Mo bá compose ara mi lórí iṣẹ́. Ó ti bímọ, ó níyẹn. Bí ọba ti ń dóko, bí ọba ti ń dóbò náà, kí Fada Abraham tó bá ti ń dóbò dóbò ló padà have many sons and daughters náà ní ayé ni. Kí àwọn ọdún yòókù mọ́ ló kọ́ńdọ́ọ̀mù. Ebi ò sì mọ̀ bóyá ìyàwó rẹ̀ ń fi òbó dùn ni. Mo bá dé.
Ẹ̀gbọ́n tí wọ́n sọ yẹn o, wọ́n ní Fada Abraham ọmọ báyọ̀ kọ́ máa lo condom, ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel, pé àwọn ọmọ bọ́yá ìyàwó rẹ̀ ó ń fòbò dùn ni. Pásítọ̀ náà bá sọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ pásítọ̀ náà ń sọ yẹn o. Ẹ tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ah, five and six ni pẹ̀lú Pásítọ̀ Àgbàlá Gabriel. Òun ló jágbẹnusọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wò ó, ẹ òbí táyé ń lọ, ẹ òbí táyé dé. Pásítọ̀ náà ń sọ̀rọ̀ ìlátẹ̀kan yìí o, kò ń ṣe teacher primary school o, kò ń ṣe lecturer university o.
Abraham náà ló ṣàfihàn lóyún. Fàdé Abraham náà ló lọ ṣe. Ọkùnrin àbóbìnrin lọmọ ló bá ní à ìbejì ní máa ìbejì. Jésù Kristi, gbogbo èyí tẹ̀ ń sọ̀rọ̀ mi ìmọ̀ ìbejì tẹ̀ ń sọ o. Ọkùnrin méjì làǹtìlanti ní Àgbàlá bí. Ìyẹn ṣe big deal. Nítorí ọ̀dẹ́ dúró yìí, mo gbọ́dọ̀ relax pẹ̀lú ọmọ yẹn. Ọkùnrin méjì làǹtìlanti ní mo fẹ́ rí wọn lójú fídíò. Èmi náà bá ṣe bíi glamour gbé ṣe sí fídíò, mo bá rí. Yóò bá ní ògòǹgò tí ó fi lè ṣẹ̀sín góńgó orí mú báyìí ni mo ti mú ni. Ẹ bá gbọ́ ọ̀ọ́ gbọ̀ngàn ó pọ̀ mọ́lẹ̀ ni wọ́n jọ bí ìmúmu ni. Bí kan ṣe mú, kí ló ń pè bóyá bíi àǹfààní fáànù mọ́mí ẹ̀ báyìí, ló bá mú fáànù dání, ló bá ṣe ọmọ tẹ́tò báyìí tó yẹ kù ní ọjọ́ ó ti fi ṣe microphone, ó ti ń wàásù nínú yàrá. Ìyẹn gbé ìdílé nígbà tí wàásù sí ẹnu ilé kò lè tẹ̀ ti dá lọ́mọ náà bá nìkan mú kan ló mú kan ló ṣe orí kan bá mi. Ṣé kìí ṣe pé lè ṣe deliverance báyìí? Ṣé ó ṣe deliverance? Àwọn ló ti dá bó ṣe wò ó. Àgbàlá mi làwọn ọmọ yìí, kò síbi tó lè yẹ sí. Ah! Ha! Ìbejì ọkùnrin méjì ní Àgbàlá bí síta tí èmi mọ̀. Gẹ́gẹ́ bí alábíọmọ, kí lè fẹ́ kí n ṣe? The next thing ni pé mo kọ́ wo àwọn ọmọ yẹn. Bọ̀ kí ló dé tó jẹ́ wípé aṣọ yìí ló wọ̀ fún aṣọ ìkéré fún àwọn ọmọ? Ó ní àgbà náà tọ́jú àwọn ọmọ yẹn. Èmi ti ní interest, ìdí nìyẹn tó ṣe pè mí. Mo pé kò tọ́jú àwọn ọmọ wọn yẹn. Wá eléyìí, olúwa mi ò ló lè lè kò lè àfàdà Abraham ló lè lè bí ìbá ti ṣe ti gbọ́dọ̀ wọn kò ní. Àwọn ọmọ yìí rìn sọmọdé ìgbà ni wàá bímọ. Last year March yẹn, ó sọ fún ọmọ yẹn máa pé 1 year.
Ní June, so June ọdún yìí, ọmọ yìí máa pé 2 years. Mo láṣọ tó ń wọ̀ yìí, mo ní ó ti kéré jù. Mo ní ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ẹni bá bímọ ọ̀ràn náà lọ́pọ̀ gbọ̀ngàn. Mo bá send 100,000. Ṣé o ti rà láti? Ó ní mo ti rí. Ah, mo ní òyìn là kí ọba ọmọ wíríwírí lójú orogún, ìjọ ẹ̀ lójú ìyá ẹ̀. Ó wọlé alákìsà, ó sọ alákìsà tó gbaṣọ ọ̀kan ní mo béèrè, èjì ló wọlé tẹ̀lé wá ẹ̀dùn orí igi. Mo ní owó tí mo fún ẹ yìí, mo bá mi fi ra aṣọ fún àwọn ọmọ yẹn. Aṣọ tí wọ́n wọ̀ yóò bójú wọn. Kí ló fẹ́? Ṣé àgbàlagbà bí ọmọ lọ́wọ́ ẹ̀? Ó ní kò gbà bí ọmọ lọ́wọ́. Ṣé ó ṣe súná? Ó ní kò ṣe súná. Ṣó forúkọ ọmọ ránṣẹ́? Kò forúkọ ọmọ ránṣẹ́. Kò forúkọ ọmọ ránṣẹ́. Ok. Ṣé àgbàlá ṣó ti fojú kan àwọn ọmọ ẹ̀ rí? Ó ló ti rí àwọn ọmọ yẹn rí nígbà tó wà ní 2 weeks. Mo ní láti ìgbà yẹn kò dẹ̀ rí àwọn ọmọkùnrin. Ní à mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mo wá ní ìyá ẹ̀ ń kọ́? Ìyá ẹ̀ ti kú. Bàbá ẹ̀ ń kọ́? Bàbá ẹ̀ ti kú. Mo ní ah, kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ àgbàlá? Mo lọ gbé, ó wà lọ́dọ̀ grandma, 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 grandma òyà. Kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ àgbàlá? Mo ní ìwọ ọmọ yẹn sọmọ gidi o. Ọkọ̀ bíi mẹ́rin ló tẹ̀lé tí ìwà ló lọ ṣe kwaya. Òun ló fẹ́ donation, mo fẹ́ máa ṣe ta ṣàwámà, mo fẹ́ máa ṣe kinní kan níwájú kinní kan kó fi augment life wẹ ẹ. Ìwọ náà wà lọ fi donation, ó lọ fi gba odidi ìbejì. Ó ló ti ẹ̀ dá. Mo nígbà tẹ́ bá ti ń dókó ẹ̀ nígbà bàtà ẹ̀dọ́ tí ó ha yín lọ́nà fún ló bá ní òun ò dókó rí. Àgbàlá ló kọ́kọ́ jábàálẹ̀ òun ní àgbàlá ló kọ́kọ́ já ọ̀rá rẹ̀. Àgbàlá ni wọ́n kọ́kọ́ lọ gbé ọ̀rá fún. Àgbàlá ló já ọ̀rá ẹ̀, ló já ọ̀rá díẹ̀. Mo ní ìwọ ọmọ wọn kì í sẹ́yìn o. How old are you? Ọmọ ẹ máa pé 25 years lọ́dún ní à. Mo ní ìwọ tó jẹ́ pé tó ti gbé virginity ẹ̀, tó ti gbé wọ bí o 23 bá tó yẹ kó gbé fọkùnrin kan tí ò mọ iye wọn lọ gbé fálágbà àgbàlá tó o sí òun ṣáà ní sáájú ọkọ̀ sí báyìí, torí pé bí ti ń pé káì kò mọ̀ lọ́rọ̀ àdáàbòbò fún gbogbo yín. Bá sọ̀rọ̀ yẹn, mo ń lọ mọ́ wálé, mo ò bí dákún. Ah, mo ní mo ń lọ ṣọ́nà sí láwùjọ báyìí. Mo ní mo ò bí dá. Mo ní nítorí tiẹ̀, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, nítorí kó lè máa tọ́jú ẹ̀, torí òní ìyá òní bàbá ọ̀dọ́ grandma tó ń gbé, kó lè máa fẹ́ lómo ní màá fi sùúrù ṣe. Ká ló mọ̀ nípa ẹ̀? Ẹ̀gbọ́n àgbàlá mọ̀ ṣe rí ẹ̀yin family àgbàlá, ìkà nìyí. Ẹ̀gbọ́n àgbàlá kan wà tó ń pè ní bí Lọlá àbí nǹkan tó ń pè ní big sis àbí nǹkan, ìkà ni ẹ o. Ìwé ò bá bí ọmọ ni ẹni, ṣé wàá sọ pé bàbá àgbàlá bí ìbejì síta? Gbogbo àwọn family àgbàlá, bí màmá nìkan ni ò mọ̀, màmá àdúgbò yẹn lè má mọ̀. Ẹ mọ̀, ẹ ò accept àwọn ìbejì yẹn. Ẹ mọ̀ tẹ ẹ fẹ́ accept àwọn ìbejì ẹ fẹ́ káyé gbọ̀ngàn táwọn àgbàlá ṣe, tágbàlá ṣe báyìí. Ẹ ò dẹ̀ bá wí kó stop ẹ, ẹ ò dẹ̀ fẹ́ kó ṣẹ̀sín, ṣùgbọ́n ẹ ò fẹ́ bá wí. Mo expect ìwọ tó jẹ́ big mummy yẹn kó o ti pe lady yẹn, kó o ti wá ọmọ yẹn lọ pa àbúrò mi lọ́wọ́ síbi kan. Ṣé bó mọ̀ sí, ṣé bó mọ̀ pé ilé Bólú bíbejì fún, àbí wàá sọ pé òun mọ̀ pé Bólú bíbejì? Mo ní lọ wálé, tó bá ti wálé jẹ́ kí n mọ̀. Mo bá pe àgbàlá, kò gbé tán. Mo pè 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 pè, kò gbé kàn. Aṣọ bínú ni. Mo bá pè, mo lọ́rọ̀ wà. Mo bá ẹ mo bá pè ẹ lóò lóò mà ẹ ló mọ́ mi ní ìlẹ́ o. Ní ilé tí wọ́n á pè láti bí ọjọ́ mélòó kan, mo ní tó gbé kàn. Ẹ̀yin gan ẹ̀bẹ̀rẹ̀ wà, ṣé ẹ gbọ́ pa bímọ ni? Ṣé ẹ ti ẹ kí wa ẹ ṣáà mọ̀ pa bímọ? Ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ pa bímọ ni? Mo ní lóòótọ́ mo mọ̀ pé ẹ bímọ. Ẹ àṣewá rọ́wọ́ yín ẹ ní rọ́wọ́ mi. Torí owó tó yẹ kí n fún ẹ ni mo ti fún ìyá àbèjì Bólú, ìyá àbèjì, kó fi ra aṣọ fáwọn ọmọ tó bí. Àgbẹ̀ bá jábọ̀, bá dákẹ́ lọ gbọ̀nrangandan. Mo ní wọ̀, mo ní bẹ́ẹ̀ bá rí ọ tó bá rí jù, kó kọ́ pa ejò náà, kó kọ́kọ́ fún ẹ nífàsẹ́ kó tó pa ejò. Mo ní sọ Ìwọ lè máa dóyàn níta, kó máa dóyàn, kó máa dóbìnrin lóyún níta. Mo ní ìgbà tí wọ́n wá bímọ, ìyàwó ẹ kì í sì tí ì ṣọmọ mẹ́ ọ, ìyàwó ẹ ya ẹ ìyàwó ẹ ṣé Blessing ló jẹ́? Wọ́n bí obìnrin mẹ́ta fún ẹ, ìwọ dẹ̀ ní ọkùnrin làǹtìlanti méjì níta. Mo nígbà tí wọ́n ṣe lẹ́nì tìta sínú ti ìyàwó ìyá Blessing, màálù mélòó ló pa? Ní pásítọ̀ ṣoṣo ń gbé màálù wá ní ìmọ̀ bóyá bọ̀dà Kẹ́hìndé ṣẹ́yìn náà ra màálù. Bọ̀dà Kẹ́hìndé Àgbàlá Gabriel náà wà àwọn olówó nílẹ̀ kan, òun náà ra màálù torí ẹ̀ ṣe súná ọmọ kan. Nígbà tẹ́nìkan bí ìbejì tó bí méjì lẹ́ẹ̀kan náà, súná wo ló ṣe? Nítorí pé kàyẹn ó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. The Bible says that the fear of God is the beginning.
Ẹgbọ́n tí màmá wa ń sọ yẹn o, tó bá jẹ́ wípé ẹni tí ò kí ń ṣe pásítọ̀ àbọ̀mọ̀ ìjọ rẹ̀ kan ní ló wúrú wà yẹn, ṣẹ̀kí pásítọ̀ máa ṣe wàásù fún un pé kò jẹ́ kò tọ́ ọ̀rọ̀ Jésù, kò tẹ̀lé ìlànà Jésù, kò sí wá kó ṣẹ̀yìn. Dẹ́ wò wá tí pásítọ̀ ń hù, ẹ wò wá pásítọ̀ lábí ń pariwo wípé Manuel nífa Manuel o, má gbẹ́kẹ̀lé pásítọ̀ kankan, má wo ìṣesí pásítọ̀ kankan. Ọ̀nà wo ni wọ́n máa rìn tó máa fi rójú rere Ọlọ́run ní kó rìn? Ìwà tó bá máa wù tó máa fi rójú rere Ọlọ́run ní kí wọ́n wù. Má wò wá pásítọ̀ o, ẹ wo pásítọ̀, ẹ wo ìwà tí wọ́n ń ṣírò sí lọ́rùn, ẹ wo oríṣiríṣi ìwà ìdọ̀tí tí wọ́n ń ṣírò sí pásítọ̀ Àgbàlá Gabriel lọ́rùn. Ṣé wọlé la fẹ́ pè ní pásítọ̀? Ṣé wọlé la fẹ́ pè léèyàn Ọlọ́run? Tàbí ń sọ wípé la ojú ẹ dáadáa, lajú ẹ o, má jẹ́ kí ẹnìkankan ó tàn ẹ́ jẹ, má jẹ́ kéèyàn tàn ẹ́ jẹ o. Wọn á léèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run, daddy wa nu Ọlọ́run, daddy wa, daddy wa, bàbá wa nu Olúwa. Ẹ wo bàbá wọn nu Olúwa, ẹ wo ìwà tí ń wù tí àwọn ọmọ nu Olúwa gẹ́gẹ́ ọ̀gbọ́dọ̀ máa wúrú rẹ̀. Ta ló yẹ kó máa ṣe wáàsí fúnra wọn àbí wàásù fúnra wọn nínú ọmọ ìjọ? Ìyá yìí ṣe yìí gẹ́gẹ́ bí ọmọ ìjọ làwọn, àwọn èsì pásítọ̀, àwọn ẹni ń ṣe wáàsí fún pásítọ̀ yìí. Ṣe rí i pé ayé ti kúrò láyé yìí o, ayé ti di nǹkan míì, ayé ti di nǹkan míì, ká fura o. Mò ń lọ̀dọ̀ daddy wa, mò ń lọ̀dọ̀ daddy wa, mò ń lọ̀dọ̀ pásítọ̀ wa, ṣọ́ra. Tó lóyún ti fíà, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lò, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ti lo kádàrá wọn tá à ń wò lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ti lo gbogbo rere tẹ́lòmí òsèlú ayé, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, wọ́n pa ẹlòmíì ní gàbádáyà. Oríṣiríṣi wà ni wọ́n ń hù sáwọn èèyàn táwọn dẹ̀ máa ń fojú pásítọ̀ pásítọ̀ wò wọ́n. Kì í ṣe gbogbo wọn náà o, but àwọn tó ń hùwà kà yí pọ̀. Ọlọ́run kó ṣàánú wa.
Don't even have the fear of God. Ìgbà sọ bẹ́ẹ̀, ó bá dákẹ́ lọ, kí lè fẹ́ kí n ṣe? Now! Gbàtọ́kẹ̀ láti wákàtí lọ kó ló máa fún olólùwọ̀ oúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì, mo ti ní kó lọ wálé o. Kò lè gbọdọ̀ sanwó ilé yẹn. Bá nínú ti gbọ́. Wo tó bá jáwọ́ ní nǹkan tó ń ṣe, olójú ẹ̀sìn yẹn ti ṣú. Mo ló ṣe tán àti mo ní tó bá dẹ̀ wàá rọ̀, mo ní mo wà ń bì. I will come out and say my truth. Ó bá pè Bólú. Dídì yẹn bá ní wálé, ó bá sọ fún mi, ó bá sọ, mo bá sẹ́ni message pé ó ti girama ni mí ò girama. Ó bá lọ wálé, ó bá sọ fún pé ó ti wálé o, lọ sanwó ilé yẹn. Lédè yẹn bá lọ, ó bá gbé, ó bá sọ, ó bá send message, ó bá sọ àwọn pictures àwọn ilé yẹn. Mo láwọn ilé yìí, gbogbo àwọn tí àwọn pictures yìí fake ni wọ́n, 419 àwọn agent ilé yìí. You have to go there yourself. Lọ síbẹ̀ fúnra rẹ̀, lọ wá ilé fúnra rẹ̀ ní kíkà má bẹ́ẹ̀ gbé kan dání. Mo ní orí pé ṣàwámà ó ti da, ó ti mo ní orí pé ṣàwámà ètò oní nǹkan ó ti di ṣàmámà, ó ti ju ṣàwámà lọ. Ọmọ méjì, mo ní kò sí bó ṣe ṣiṣẹ́ ṣàwámà náà, kò sí bó ṣe tà lẹ́yìn kó jókòó kó mọ tọ́jú ọmọ níbo mo máa tọ́jú ọmọ lè lọ mú zip, lọ mú pátá ẹ̀, lọ ra super glue kó lè àti pátá àtọjú abẹ́ ẹ̀ báyìí kó lè pọ̀ mọ́ra àwọn ìgbọ́dọ̀ orí kókó kankan wọnú ẹ̀.
Kò kọ́ tẹ̀ mọ́ lọ ṣe sí Dubai lọ. Ó bá lóun ti gbọ́ máa ó bá rí ilé. Gbàtọ́ orílẹ̀ yẹn, mo lélẹ̀ ìjà, ó ti lọ wò fún ara rẹ̀, ó ti lọ. Mo ní kó tó kó bọ́ mọ́lẹ̀, kó lọ wá ilé fún ara rẹ̀. Mo ṣáà ti rí. Ó wá sọ mi pé òun ti san owó ilé. Bá ní ó ṣe. Ìgbà tí àwọn ọmọ sì pọ̀dún kan, wọ́n ní àwọn ọmọ yín pọ́dún kan kí gangan. Ah, ẹgbà òbísíkìrì, God bless you. Mo ní mo bá yọ owó mi lè mọ́ bọ́ lọ ọlọ́mọ tọ́mọ, mo bá yọ owó náà wọn.
Ẹ gbọ́ àárín yẹn bẹ́ẹ̀. Ẹ wo ìrìn tí pásítọ̀ rìn. Ẹ̀yìn la fi sọ fún yín wípé la ojú ẹ, la ojú ẹ dáadáa. Bàbá wa ní Olúwa, bàbá wa ní Olúwa, daddy wa, daddy wa, pásítọ̀ wa, pásítọ̀ wa, bàbá wa, bàbá wa, daddy, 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 ah, pásítọ̀, pásítọ̀, ah, ntí pásítọ̀ sọ la máa ṣe. Pásítọ̀ dẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ lọ́nà, wọ́n dẹ̀ balẹ̀ onílé jẹ́, wọ́n bá àárín ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtìyàwó jẹ́. Pásítọ̀ ló ṣì obìnrin míì lọ́nà tọkọ ẹ̀ fi kọ́. Àwọn míì ọ̀kọ́ra wọn, wọn ò gbádùn ara wọn, wọn ò sì ríra wọn kọ̀. Ẹ wá rí yẹn, daddy wa, daddy wa, ìkúnlẹ̀ tí wọn ò lè kúnlẹ̀ fọ́kọ wọn, oúnjẹ tí wọn ò lè ṣe fọ́kọ wọn, àpọ́nlé tí wọn ò lè ṣe fọ́kọ wọn ní ẹ̀ ń ṣe fáwọn pastors. At the end of the day ńkọ́, pásítọ̀ ń bá ọ̀pọ̀lọpọ̀ sùn, ọ̀pọ̀lọpọ̀ ní sẹ́yún. Ẹlòmíì ò ní róyún yẹn sẹ́, yóò bí, yóò dà mọ́ ọmọ tọkọ nínú ilé. Bọ́pẹ́ bọ́yà sírí òtù ìgbọ́mọ bá jọ pásọ̀ gangan. Ẹ wàá rí yẹn. So lèmi sọ fún wa pé àwọn fídíò tá à ń gbé jáde, àfi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni o, àfi ń ṣera wa nílàákàyè. Ẹni tó ti sùn kó tají, ẹni tí ò ronú tẹ́lẹ̀ kó ronú. Ìwọ tó mọ ibi tó wà, discover ara ẹ. Ẹlòmíín bẹ́ẹ̀ sì lórí pé ẹ kí wọ́n ràn lọ́wọ́, kí wọ́n ràn lọ́wọ́. Wọ́n gán lè ràn rẹ̀ lọ́wọ́. Serious. Lọ sọmọ ọ̀dọ̀, lọ sọmọ ọ̀dọ̀. Tó bá sọmọ ọ̀dọ̀ àti bẹ̀wà rówó bẹ̀wà ti gbọ́n. Tọ́lọ́kọ́bà tó bá rí kò lè parẹ́. Ní tó bá fi dá kalẹ̀, a máa grow ni. Má bẹ́ẹ̀sì lórí wípé ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ lòun wá káàkiri. Bí pásítọ̀ pọ̀ ògùn ẹ, ẹlòmíín náà ògùn ẹ. Òbí tí yẹn bá yẹ̀ dé, ẹ̀wọ̀n tó bá yẹ̀ dé. Mo fi sọ pé èsì ni kí Àgbàlá Gabriel, pásítọ̀ Àgbàlá Gabriel, kó mọ̀ fàṣọ péńpé roko ọba bí tí ń bọ̀rọ̀ rẹ lọ. Tí ọba gbọ́ márùn táwọn èèyàn ń fún, ó ti ṣìnà gan. Ẹyọ kan lẹgbọ́ yìí o. Mo fi sọ pé kẹ́ ẹ̀ subscribe, màá tó gbé mi wá fún yín, màá tó gbé òmíì wá fún yín. Àdéhùn ni mo ṣe yẹn, àdéhùn ni pẹ̀lú ògo Ọlọ́run, kò dẹ̀ níyẹ̀. Màá tó gbé mi wá fún yín. Níta yín kàn ní láti ṣe ni pé ẹ subscribe. Fídíò tó ń wò yìí, tá ń wò yìí gangan, ẹ wò sálẹ̀ lọ́wọ́ ọ̀tún pátápátá, ẹ lè tẹ̀kọ̀ subscribe, ẹ fi ká tẹ̀ ẹ́, yóò di subscribe, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, yóò gbé ní sẹ́gbẹ̀ẹ́ fọ́n tí aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta, á tó wá látòkè wá sálẹ̀, ẹ tẹ̀ tókè rẹ̀. Ẹ ti subscribe, ẹ tẹ notification button ní ọ̀fẹ́ ni. YouTube oníjà kọ́mọ̀dún àkáǹtì yín. Tí fọ́nrán bá ti ń jáde, ẹ máa rá láti lọ́dọ̀ yín. Ọ̀fẹ́ ló bá dé. Ẹ̀yin ẹ kàn subscribe, ẹ tẹ notification button, ẹ ríran wò. Ẹ òmíì tó ń bọ̀ wá, a máa ṣí láwẹ́láwẹ́ fún, a máa ṣí page by page ní. Àgbàlá Gabriel ti ṣẹ̀sín. Ẹgbẹ́ mọ̀ ń sọ fún wa, ẹni táyé bá ń kẹ́ fún tí ò bá gbọ́, kí ni á gbẹ̀yìn ẹ̀? Ẹ̀sìn ló máa gbẹ̀yìn ẹ̀. Bọ̀ kẹ́sìn má bàa gbẹ̀yìn ayé ẹ̀ làwa fi ń gbé fídíò yìí jáde, káwọn míì máa lọ kó sínú ọ̀fìn gẹ́gẹ́ báwọn yìí kó sínú rẹ̀ la fi ń gbé fídíò jáde, especially àwọn obìnrin, àwọn ọmọge, àwọn ìyàwó ilé, kẹ́ ẹ má lọ há sọ́wọ́ ọkùnrin. Ìtọ́kọ̀ rẹ bá ní jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Ẹ rí jẹ, ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí mu. Ọ̀wọ́ èyí tẹ̀ ń jẹ yẹn lòmí ò rí jẹ. Ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ finú ara yín, ẹ jọ ṣe papọ̀. Ẹ má jẹ́ kí ẹnìkan kan kó tàn yín jẹ. Ẹni tí ò lówó lónìí lè ní lọ́la. Wọn lówó ò níran. Ọlọ́run ọ̀kọ́ pẹ́ àwọn kan dandan ní ó lówó, àwọn kan ní ò ní ní. Anybody lè ní owó, wọn lálejò lówó. Ìwọ pẹ̀lú ọkọ rẹ dira yín mú. Má pè torí pọ́kọ rí òrówó ná fún ẹ. Ọkọ ìyàwó, ìwọ náà nífẹ̀ẹ́ ìyàwó rẹ, jẹ́ kó mọ̀ pé o nífẹ̀ẹ́ òun, yóò dúró tì ọ́ torí ìfẹ́ yẹn. Ẹ má jẹ́ ká sì yín lọ́nà o. Dẹ́ à ń lọ chọ́ọ̀chì, à ń lọ chọ́ọ̀chì, èmi ò ní ká má lọ chọ́ọ̀chì o. Ẹ gba ìmọ̀ràn níwọ̀nba, ẹ gbà mọ̀ràn níwọ̀nba lọ́dọ̀ àwọn pastors yìí. Ọ̀pọ̀lọpọ̀ lé wọ́n ń tú.
Ẹ gba ìmọ̀ràn níwọ̀nba lọ́dọ̀ wọn, má jẹ́ kí wọ́n dalé ayé ẹrú. Ẹ gba ìmọ̀ràn níwọ̀nba lọ́dọ̀ àwọn pastors, má jẹ́ kí wọ́n da ìrìn àjò ilé ayé ẹrú, má jẹ́ kí wọ́n pa ẹ́, má jẹ́ kí wọ́n pa ẹ́ sáyé o. Ibi à ń tojúbọlé tojúbọlé tojúbọlé, wọ́n dẹ̀ rí kádàrá ẹlòmíì, wọ́n tàfẹ́ lòmíì, bí ó ṣe bá a kú nìyẹn, kò ní gbé ohun rere ṣe. Kí tí ọmọ bá rí bẹ́ẹ̀, jókòó lé ẹ, má tojúbọlé tojúbọlé ẹni núrù, má tojúbọlé. Ọlọ́run ní pín ọlá, ní pín owó. Ọlọ́run ló lówó o, Ọlọ́run ló lọ́lá o, Ọlọ́run ló ní mọ́tò, dandan sá ní ikú o. Ọlọ́run ló lówó, ló lọ́lá. Ọlá ò sí lọ́wọ́ anybody, Ọlọ́run ní ń pín. Nígbàgbọ́ nu ara ẹ̀, gbọ́ Ọlọ́run gbọ́, jára mọ́ṣẹ́ rẹ. Má jẹ́ kẹ́nìkan kan tẹ̀ ẹ́ jẹ o. Yóò ṣoore fún mi, yóò ṣoore fún mi ní fi ń dó gbogbo wọn yíká. At the end of the day, mélòó ló ṣoore fún? Kò ṣoore fẹ́nì kankan. Kí ló dé tó ní nígbàgbọ́ nu Ọlọ́run? Kí ló dé tó ní mójútó sẹ́ rẹ níbi iṣẹ́ rẹ yẹn gẹ́gẹ́? Ìwọ gán lè là láì ní ìdìrànlọ́wọ́ ẹnì kankan. Gbọ́ lọ́n gbọ́. Ẹ má jẹ́ kí fíìmù yóò jù báyìí lọ. Ẹ máa retí omi, a máa ṣí láwẹ́, a máa ṣí láwẹ́ láwẹ́ ni. Ẹ máa retí omi. Ẹ ṣé gan. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin màmá mi, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ọmọdé, àgbà tí ẹ̀ ń wo fọ́nrán mi. Ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́, jíjẹ mímu yóò ní nira, ẹ̀ ní wọ́wọ́ tì ní ayé yìí o. Ọlọ́run ní fi san ara yín gbé yín dé débi kọ́ máa gbé wa káàkiri fún wòsàn. Àmì àṣẹ. Ọ̀wọ́ wọn bá tá à ń rí yóò ní àlùbáríkà fún wa, yóò wá dirú, yóò dìgbà. Àníjá sẹ́wọ̀n o, àníjá sátìmọ́lé. Ọlọ́run ní fi san ara wa gbé wa dè. Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ ká yọ ojú kòkòrò kúrò lójú wa. Ojú kòkòrò, ẹ yọ ọ́ kúrò. Ẹ nítẹ́lọ́rùn pẹ̀lú Ọlọ́run. Ẹ máa retí omi.